I say pause that.
Maybe if you weren't such a weakling, this wouldn't happen.
Àwọn ọmọ yẹn ń pariwo, ẹ jọ̀ọ́.
Jẹ́ mute ẹ̀ ń bí báyìí.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tó ti wà káyé tó wà, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, adúpẹ́ àyàn lógo torúkọ ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó dàbí ẹ̀yàn Ọlọ́run fún àánú àtọrọ̀fẹ́ tàtẹ̀ ń rí gbà lórí òkè yìí, fún àwọn ọ̀rọ̀ tẹ́ fi ń bọ́ wa tí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ń sèso nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà yín wa, ẹ̀mí mọ́ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ gbà yín wa. À ń lọ sínú ọ̀rọ̀ yín bá Olú ẹ máa bá wa lọ. Agbára ọ̀rọ̀ yín, àṣẹ ọ̀rọ̀ yín, Olú ẹ rán sọ̀kalẹ̀ sínú ayé wa. Ìfòyín ọ̀rọ̀ yín, Olú ẹ gbé wọ̀ wá. Jẹ́ kí àánú yín kó fọhùn nínú ayé wa. Wá kọ́ wa látorí tẹ́ àtolùsọ àtolùkọ́ á wà abẹ́ ìtẹríba yín. Olùkọ́ ọ̀dọ̀ ọ̀run, Olú ẹ sọ̀kalẹ̀ sínú ayé wa, Olú ẹ kọ́ wa. Jẹ́ kí ọ̀rọ̀ yín kó tú wa sílẹ̀, kó ṣẹ́gun fún wa o. Má jẹ́ káyé wa kó wà bákan náà. Ire, ìbùkún, ìwòsàn tó jẹ́ ògo rẹ, Olú ẹ gbé wọ̀ wá. Ògo ní fún orúkọ yín. Gbogbo ipá àti ètí òkùnkùn tó yàtọ̀ sí wà láyé Ọlọ́run, ogun ọ̀run kó run wọ́n dànù. Ogun ọ̀run kó run wọ́n dànù. Ìmọ̀ ọ̀tá lórí ayé wa, Olúwa kó sọ́ dasán. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Ọgbọ́n, òye, ìmọ̀, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Amen. Ó ní ká kọrin tuntun sí Olúwa nítorí ó ń ṣe ohun ìyanu. Psalm 98:1. A kọrin tuntun sí Olúwa torí pé ó ṣe ohun ìyanu. Psalm 98:1. Òun àní orin CAC. Ìjà dópin, ogun ṣetán, Olùgbàlà jagun mólú o. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Gbogbo ipá ní kò tí lọ, ṣùgbọ́n Kristi fógun rẹ̀ ká. Ayé ó ìwọ ayọ̀. Hallelujah. Ọjọ́ mẹ́ta náà ti kọjá, ó jíǹde kúrò nínú òkú. Ẹ fògo f'Olúwa mi. Hallelujah. Ó dáwọn ọ̀run wá pàdé o. Ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀ o. Ẹ kọrin yìn ṣẹ́gun rẹ̀. Hallelujah. Jésù nípa ìyà tó jẹ́ o, ó gbà wá lọ́wọ́ oró ikú o. Ká lè yẹ ká lè máa yàn. Hallelujah. Amen. Mọ̀ pé ogun jíjà wa ti dópin. Òpin ti dé bá ogun jíjà wa. À ń wọnú ọdún tuntun lọ togotogo, ti yanu ti yanu. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún ìfẹ́ tọ́lọ́run ní sí wa lórí òkè yìí, fún àwọn ìpinnu rere tọ́lọ́run ní fún wa, fún ètò rere Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ á lanu akábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ayé lógo fún ètò rere rẹ nínú ayé wa. Agbẹ́ńgẹ́ fún ọwọ́ agbára yín, àdúpẹ́ fún wa láàyè yín. Ayọ̀ lógo pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ẹ̀yin náà ni awí máa yẹ̀hùn fún ọ̀rọ̀ iye tẹ̀tẹ̀ máa ń rán sí wa lórí òkè yìí. Fún ọ̀rọ̀ náà tó dẹ̀ máa ń ṣe agbára nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀run, Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó ti wà káyé tó wà. Ẹ ṣé o, ẹ ṣé Jésù, tẹ́ fi fẹ́rẹ̀ dá wá sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti filẹ̀ ṣaṣọ bóra o. Òun Olúwa lánàá rẹ̀ o, tó fìfẹ́ ńlá dá wá sí o. Ògo yín ọlá ló yẹ Mẹ́sáyà. Amen.
Amen.
Amen. Jẹ́ wá lọ síwájú Ọlọ́run.
Olúwa, mo wá láti wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ. Olúwa, jẹ́ n rí yín. Ẹ wá fúnra yín kọ́ mi láti orí ìtẹ́ wá. Ẹ fúnra mi, ẹ fún mi ní ẹ̀mí ìṣíníyè. Ẹ fún mi ní ọgbọ́n tó tayọ. Ẹ fún mi ní òye tó tayọ. Kí ọ̀rọ̀ rẹ lè tú mi sílẹ̀, kó lè dá mi nídè, kó lè ṣẹ́gun fún mi. Kí orin ayọ̀, orin ìṣẹ́gun kó lè farahàn nínú ayé mi. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo. Mo ké pè ní wákàtí. Mo wá síwájú ẹ̀yin Ọlọ́run àti mo wá, mo tẹríba lábẹ́ ẹsẹ̀ yín. Mo fẹ́ kẹ́ wá fún mi ní ọgbọ́n, òye, ìmọ̀. Mo fẹ́ kẹ́ kọ́ mi láti orí ìtẹ́. Mo fẹ́ kí n níṣìníyè lórí ọ̀rọ̀ yín. Mo fẹ́ kí ọ̀rọ̀ yín kó yé mi, kó lè tú mi sílẹ̀ tílétílé mi, kó lè dá mi nídè, kó lè ṣẹ́gun fún mi, kó lè wò mí sàn, kó lè fún mi ní ìsinmi lọ́wọ́ ogun jíjà pátápátá. Ẹ̀mí mọ́, darapọ̀ mọ́ mi, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀, gbé mi wọ̀, wá kọ́ mi. Ẹ̀mí ọgbọ́n, ó yá wọnú ayé mi. Ẹ̀mí òye, ẹ̀mí ìmọ̀ wọnú ayé mi lọ. Ó yá gbé mi wọ̀, kọ́ mi. Ọlọ́run májẹ̀mú, ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Bá mi sọ̀rọ̀ láti mọ òye rẹ̀. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú, ọ̀rọ̀ rẹ̀ máa ń túni sílẹ̀, ń dání nídè ni. Ọ̀rọ̀ rẹ̀ tí màá gbọ́ ní wákàtí, jẹ́ kó dá mi nídè, jẹ́ kó tú mi sílẹ̀, jẹ́ kó ṣẹ́gun fún mi. Àmọ́ kúríkà, jẹ́ kó fún mi ní ayọ̀, jẹ́ kó fi òpin sógun jíjà ayé mi àti ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, kọ́ wa látòrí tẹ̀ wá. Mí sí ẹnìkọ̀ọ̀kan wa, mí sí wa, mí sí wa. Fi òpin sí ogun jíjà ayé wa. Jẹ́ kí ìjà kó dópin nínú ayé wa. Ọlọ́run májẹ̀mú, ṣera yín lógo nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ṣera yín lógo, farahàn bí ọba àwọn ọba, farahàn gẹ́gẹ́ bí olúwa àwọn olúwa. Ìsíríkà oríkà tí ń toríkà ṣímà. Ìsíríkà oríkà santa kọ́ríkà bọ̀ríkà tí ń toríkà ṣímà. Káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin Ọlọ́run alààyè là ń sìn lórí òkè yìí. Ṣera yín lógo. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Amen. Jesus name. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó. Ọ̀rọ̀ rẹ̀ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Amen. Our Lord is good all the time.
All the time.
Olúwa ràn án lọ́wọ́. Ẹ̀kọ́ tá à ń kẹ́kọ̀ọ́ lọ, a wà nínú Genesis 12. Ọ̀rọ̀ tó lágbára tó dẹ̀ túni sílẹ̀ tó dáni nídè. Wọ́n ti sísá mi kan láàárín wa, kò tẹ́tí dé sí i. Láàárín ìjẹjọ sí àkókò yìí, wọ́n fi iṣẹ́ lè kiri ni. Torí pé ó kì sí ọ̀rọ̀ yẹn, ìyanu dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni mo gbọ́ àwọn èrè tí mo gbọ́, kò sẹ́ni tó lè wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run kó wà bákan náà. Kò sí, ìdè yìí máa já ni, ọwọ́ ayé máa kúrò. Ìyà ọ̀rọ̀ Ọlọ́run ó rán ọ̀rọ̀ mú wa lára dá. Mo sì gbàdúrà nípasẹ̀ ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, á mú ilé wa, ọ̀dẹ̀dẹ̀ wa, ọmọ wa, á mú wa lára dá in the name of Jesus Christ. Á dẹ̀ fi òpin sí ogun jíjà wa in the name of Jesus Christ. Á fún wa ní ìsinmi o. Ó ti bẹ̀rẹ̀ láti Friday tó kọjá. Kò sí ìjẹ, kò sí ogun mọ́. Ogun wa ṣe kí ni, ìjà dópin nínú ayé wa in the name of Jesus Christ. Ìwé mọ́ sọ fún ẹ pé Genesis 12 yẹn ta kọ́ last week, ó ní ìpè Abraham, ìpè èmi àtẹ̀yin lórí òkè yìí, ìpè àwa tá à ń wá Ọlọ́run àlàyé wa, ọmọ orí òkè gbógun mi, ìpè tọ́lọ́run pé èmi àtẹ̀yin, òun ni là ń kẹ́kọ̀ọ́ lé lórí. Ọlọ́run pè wá, ó sì fún wa pé ká jáde kúrò nínú kíni o, ní ilẹ̀ wa. Bá ṣe kẹ́kọ̀ọ́ yẹn last week, ká jáde kúrò nínú òwe ìkọ̀kọ̀. Mo ti sọ fún wa lórí prógámù yìí dáadáa. Ẹ má jẹ́ àríra pé ẹ̀yin Abraham náà bá wí. No, àwa fúnra ní ká máa apply ẹ̀ fún. Tá bá apply àwọn ọ̀rọ̀ yẹn sínú ayé wa, ó máa máa sèso fún wa, ó dẹ̀ máa máa dá wa nídè, ó máa máa ṣẹ́gun fún wa. Ọ̀tá ò ní lè ṣe kí ni o, kò ní lè rí wa mú. Abraham tí wọ́n ṣe kí ni o, àkókò tí wọ́n là wá ní sẹ́là àkókò yìí.
Àwa náà la máa ṣe kí ni o, la máa apply ọ̀rọ̀ yìí sínú ayé wa, kí ọ̀rọ̀ yìí kó lè ṣe kí ni o, kó lè sèso nínú ayé wa. Mo sì gbàdúrà pé ọ̀rọ̀ yẹn á sèso nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the mighty name of Jesus Christ. Ó ní ká jáde kúrò nínú ìwà ìkọ̀kọ̀ ní, ká jáde kúrò nínú ilẹ̀ wa, kúrò lọ́dọ̀ àwọn ará wa, kúrò nínú ọ̀dọ̀ àbá ilẹ̀ bá wa, sílẹ̀ kan tí òun yóò fi hàn wá. Ilẹ̀ tọ́lọ́run fi hàn wá náà ni ká fi àyè gba Jésù nínú ọkàn wa, nínú ayé wa, ká jáde kúrò nínú èrò wa asán, ká jáde kúrò nínú doubt, ká jáde kúrò nínú iyèméjì, ká jáde, ká wọnú Jésù lọ, ká fi ìgbẹ́kẹ̀lé sínú Jésù. Òun nìkan ni ọba tí ń ṣe ohun tí ẹnìkan ò lè ṣe. Kò sí ìrànlọ́wọ́ kankan nínú ayé tó lè ràn án lọ́wọ́ bí kò ṣe ọba àwọn ọba. Kò sí ẹnikẹ́ni tó lè gbé ìrànlọ́wọ́ dìde fún wa bí kò ṣe Olúwa àwọn olúwa. Ma orika suntu orika shima ka orika santa korika shima múrika santa korika borika suntu orika shima. Òun nìkan ní ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Alágbára bí iná, àdàgbà máa ń pààrọ̀ yìí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Olúwa yẹn dẹ̀ ṣetán láti ṣe kí ni o, láti ṣàṣepé nínú ayé wa. Tó náà ló ṣe ní ká jáde nídìí òrìṣà wa, ká wọnú Jésù, ká má bá ẹlẹ́ṣẹ̀ rìn, àwọn tó máa ṣìnà wa darí, ká má bá wọn rìn, ká má jẹ́ kí ohun kọ̀ọ̀kan kọ́kọ́ wà nínú ayé wa, kí á jẹ́ mímọ́ gẹ́gẹ́ bàbá ṣe jẹ́ mímọ́, ká jẹ́ pípé gẹ́gẹ́ bàbá ṣe jẹ́ pípé, kó máa rí àpẹẹrẹ Ọlọ́run kà nínú ayé wa pé yes, lóòótọ́ lóòdò a wà nínú kíni o, Ọlọ́run alààyè ń bẹ nínú ayé wa. Mo sì gbàdúrà ọ̀run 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 á ṣiṣẹ́ agbára nínú ayé wa in the name of Jesus Christ. Tá bá lè jáde, tá wọnú Kristi yẹn lọ, òun ni ìjà máa dópin nínú ayé wa, òun lógun ìjà máa dópin, òun ni ọ̀tá kankan lè ráyè nínú ayé wa mọ́, òun ni ọ̀tá kankan lè fi wá ṣe kí ni o, kò lè ráyè máa dojúkọ wá. Ta lálágbára ilé wa, ta lálágbára ìdílé ìyá, ta lágbára ìdílé bàbá, ṣé Ọlọ́run ò lè dojúkọ? Òun ló ṣe ní ká separate ara kúrò nínú ayé. Ó ní ẹ jáde kúrò láàárín wọn, òun lè má ṣe fọ́kọ ohun àìmọ́ kankan. Ó nítorí pé tẹ́ḿpì Ọlọ́run alààyè lèmi àtẹ̀yin ṣe. Nígbà tá a bá jẹ́ mímọ́ yẹn, ìgbẹ́ ńlá lè ṣe kí ni o, ní ìlérí Ọlọ́run lè fà nínú ayé wa. Kò sí ẹnikẹ́ni tó lè gbé wa ga, kò sẹ́ni tó lè fún wa ní ìsinmi, kò sẹ́ni tó lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ lẹ́yìn Jésù Kristi nìkan. Àwọn kan lè máa péjọ o láti láwọn fẹ́ ṣe léyìí, àwọn fẹ́ ṣe tọ̀hún, ṣùgbọ́n tá a bá ti wà nú Kristi, gbogbo ilẹ̀ mìíràn iyanrìn ni, torí àwa ti wà lórí àpáta ayérayé. Gbogbo ilẹ̀ mìíràn tó ń halẹ̀ mọ́ wa, iyanrìn ni, òjò máa gbá gbogbo wọn lọ bó ṣe nǹkan ṣe pọ̀ tó. Gbogbo àwọn tó ń dẹranko tó ń yọ wá lẹ́nu, òjò máa gbá gbogbo wọn lọ bó ṣe nǹkan ṣe pọ̀ tó. Àwọn tó wà nínú omi, ikún omi máa dé látọrí ìtẹ́ wá, ó dẹ̀ máa gbá wọn dànù in the mighty name of Jesus Christ. Kìkì káwa ṣe kí ni o, ká dúró lórí àpáta ayérayé, ká fẹ̀yìntì, ká máa wo ọba àwọn ọba, ó dẹ̀ máa ṣe agbára nínú ayé wa in the name of Jesus Christ. Immediately tá a bá ti kúrò nínú gbogbo àwọn òrìṣà yẹn, tá fẹ̀yìntì agbára Ọlọ́run nìkan ṣoṣo, tá fi ọ̀nà wa lé lọ́wọ́, ẹ wo nǹkan tó wá sọ fún wa. Ó nígbà yẹn ló máa ṣe kí ni o, èmi ò wá sọ wá di orílẹ̀-èdè ńlá. Oh my God! Máa wo àwọn plan tọ́lọ́run ní fún wa ní next year, ayọ̀ mi tiẹ̀ ti ń kún. Tẹ́lẹ̀ mọ̀ pé Ọlọ́run ní ètò rere fún wa. Kìkì ká ṣe kí ni o, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn nìkan ṣoṣo. Kìkì ká máa wò ó, wò bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ ló ń fún mi lórin yẹn. Torí ó ń sọ fún wa pé òpin dé bá kí ni o, ìjà ìdojúkọ wa. Olùgbàlà ti ṣe kí ni, ó ti jagun mọ́lú. Ọlọ́run ti ṣe fún aṣọ ẹ̀yìn ọjọ́ 6, ọjọ́ keje ìsinmi ni. À ń wọnú ọdún keje lọ lórí òkè yìí, à ń wọnú ìsinmi wa lọ. By the mighty name of Jesus Christ. Ọlọ́run yóò bùkún fún yín ní bùkún. Ọlọ́run ló máa bùkún fún wa ní gbogbo ọ̀nà. Ṣé bùkún lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ayọ̀ ni, lórí ìdílé ni, lórí ọmọ wa, lórí àgọ́ wa. Ní gbogbo ọ̀nà lọ́lọ́run fẹ́ fi bùkún wa.
Àwọn ọmọ tó tẹ̀ ń retí ìgbéyàwó, Ọlọ́run máa ṣe everything 2022. A máa wọbẹ̀ pẹ̀lú ìtura. Kìkì ká ṣe kí ni o? Ká má ṣe gbẹ́kẹ̀lé ohunkóhun mọ́. Kìkì ká má ṣe kí ni o? Ká má ṣe bá àwọn ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ rìn. Kìkì ká má ṣe kí ni o? Ká má ṣe ran Ọlọ́run lọ́wọ́. Kìkì ká má ṣe doubt. Ká bá ti lè dúró nínú Kristi yẹn, mo fi dá a lójú níwòyí ọdún tó ń bọ̀, ẹnu gbogbo a máa kún fún ọpẹ́, ẹnu wa máa kún fún ìyìn. A máa mọ̀ pé yes, lóòótọ́ lóòdo, Ọlọ́run àlàyé là ń sìn lórí òkè yìí. Ó lẹ́mi yóò sọ orúkọ yín di ńlá. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ máa ṣe kí ni o? Ó ń lọ síbi ńlá. Bí iṣẹ́ ìránṣẹ́ bá ti lọ síbi gíga, ayé wa ló ń ṣe kí ni? Ayé wa ló ń lọ síbi gíga nìyẹn. Wọ́n máa gbóròyìn ibi gíga nínú ayé wa, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya. Gbogbo ohun tá a tẹ̀ rò pa àṣírí lọ́dún yìí kékeré ni pẹ̀lú bí tọ́lọ́run ṣe kí ni o tó mú wa lọ ní ọdún tó ń bọ̀. Mo sì mọ̀ pé bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ibi gíga tọ́lọ́run mú wa lọ, Ọlọ́run á mú wa débẹ̀ in the name of Jesus Christ. Ó ní ìbùkún ni àwa ó ṣe kí ni o là ó já sí. Ohunkóhun tó bá dáwọ́lé, ó máa já sí ìbùkún. Ohunkóhun tó bá náwó sí, ó máa já sí ire. Ohunkóhun tó bá ní ká la máa gbé kalẹ̀, ó máa ṣe kí ni? Ó máa mú ìbùkún jáde. Ẹ lè bílí pé ẹlòmíràn lè máa ta sìmẹ́ǹtì, tó bá síbùkún ní Ọlọ́run bẹ̀, ẹ kò lè rí rìsọ́. Bẹ́ẹ̀ lẹlòmíràn máa ta omi, tí ìbùkún Ọlọ́run bá ti wọnú ẹ̀, á dẹ̀ kọ́lé. Àìmọye lọ́fíìsì wa gbà yẹn, àìmọye ọ̀gá tó nílé tó pé ilé ẹ̀yìn staff quarters nìkan náà wà. Tó bá ti ṣe àṣemẹ́ṣe, tó bá lé wọn, ó ṣe máa wá ibi tó máa gbé. Bẹ́ẹ̀ ni mẹ́sẹ́jà tó ń bẹ lábẹ́ wọn dẹ̀ ti nílé, dírẹ́fà tó ń wà wọ́n nílé. Òun náà ṣe ní ìbùkún Ọlọ́run ní múni là láṣẹ kí ni o láìfi làálàá sí. Mú ti ẹ̀rẹ́ kọ̀ọ̀kan dáadáa ńgbà tí mo wà níbi iṣẹ́ yẹn, mo rí ẹ̀kọ́ kọ́ dáadáa. Tó náà nínú Kristi nìkan lèèyàn ti lè di ńlá. Nínú Kristi nìkan lèèyàn ti lè ṣe kí ni o ló ti lè di alábùkún fún nínú ẹ̀mí, nínú ara ní ọ̀tá lè jẹ́ níyà. Mo sì gbàdúrà ìbùkún Ọlọ́run yẹn látòrí tẹ̀ wá, Olúwa rán sọ̀kalẹ̀ sínú ayé wa in the name of Jesus Christ. Ó tún wá sọ, ẹlẹ́mi yóò bùkún àwọn tó ń ṣe kí ni o, tó ń súre fún wa. Ẹnikẹ́ni tó bá ń súre fún wa, Ọlọ́run máa ṣetán láti bùkún. Ìbùkún Ọlọ́run máa fà nínú ayé wọn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi wá ré, kí ló sọ? Ọlọ́run máa fi wọ́n ré. Tó náà tá a bá ti lè wà nínú Kristi, tá a gbẹ́kẹ̀lé Kristi, tá a dúró lórí àpáta ayérayé, anybody tó bá fi wá ré, tó fọmọ wá ré, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa dá ogun wọn padà lé wọn lórí, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní tó bá dìde sí alẹ́ kan ẹ̀ẹ̀méje lógún yẹn máa padà lé wọn lórí, torí pé Ọlọ́run ló ní ogun tiwa. Ọlọ́run ló máa gbèjà wa jà, kì í ṣe àwa mọ́. Ó ní nínú rẹ̀ láti bùkún fún gbogbo kí ló orílẹ̀-èdè ayé. Nínú wa, gbogbo àwọn tó ń yí wa ká, gbogbo àwọn tó wà pẹ̀lú wa, wọ́n ṣe kí ni wọ́n máa dá lábùkún fún. Wọ́n máa rí wa pé lóòótọ́ lóòdo alábùkún ni fún wa, àtàwọn àtọmọ wa àti ilé wa. Àwọn tó ti ń gàn wá tẹ́lẹ̀, wọ́n máa forí balẹ̀ fún wa ní ọdún tó ń bọ̀. Ẹ kọ sílẹ̀. Is the promise of God. That is the good plan that God has for us in next year. Just stand in the word of God. Just stand in that rock. Kò sẹ́ni tó dó sórí àpáta ayérayé tójú tì rí. Mummy, sister, brother, ẹ jẹ́ ká fi gbogbo wọn aṣọ yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká fi ayé sílẹ̀, gbogbo ohun ìmúra ayé sílẹ̀. Ẹ jẹ́ ká dúró nínú Kristi nìkan. Ẹ jẹ́ ká máa lépa ìjọba ọ̀run. Mo gbàdúrà, ẹnikẹ́ni nínú wa a ní mísì ìjọba ọ̀run lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ọkọ̀ ìjẹ́ ń sún síwájú, bó ṣe ń sún síwájú bẹ́ẹ̀ làwọn náà ṣe kí ni o là ń sún síwájú sí rere nìyẹn. Àwa bákan náà mọ́. That's the promise of God. Ọkọ̀ tó wà tẹ́lẹ̀ níbi 2 years ago, ó yàtọ̀ sí ti last year. Last year ó yàtọ̀ sí tọdún yìí. Ètò àti lọ next year, bó ṣe ti fi hàn mí, ó ti yàtọ̀, ó ti surprise me. This is God. Ó ń change ayé wa lójoojúmọ́, ó ń change iṣẹ́ ìránṣẹ́ lójoojúmọ́, bẹ́ẹ̀ ló dẹ̀ ń change ayé wa nìyẹn. We are going higher. Please, my dear brother and sister, ẹ má jẹ́ àròrà pé mọ́. Ẹ jẹ́ ká move pẹ̀lú Ọlọ́run yẹn, ká wá wà àrà tọ́lọ̀ máa fi wá dá nígbà tá a máa ṣe praise night 7 years next year.
Kò sí anybody nínú wa tí ò ní gbégbá ọpẹ́. A ní yes, a máa tẹ̀ máa táǹkà òrèrè ni in the mighty name of Jesus Christ. Ó ní bẹ́ẹ̀ ni Abraham lọ. Kí lọ́lọ́run fẹ́ kí mi àtẹ̀yìn ṣe? Ká ṣe kí ni o? Ká kúrò, ká dúró nínú Ọlọ́run yẹn. Ó ní bẹ́ẹ̀ ni Abraham lọ bí Ọlọ́run ti ṣe kí ni tó ti sọ fún un. Lọ́ọ̀tì sì bá lọ. Abraham sì ṣe ẹni 175 nígbà tó jáde ní Háránì. Ó mú Lọ́ọ̀tì lọ́wọ́. Kí lánàá mú lọ́wọ́? Ẹ bá wo Lọ́ọ̀tì ẹ̀ ní ọjọ́ oníwájú, ó jẹ́ ogun fún nígbà tó Ọlọ́run ní kó jáde, ṣé ó ní kó mú ẹnìkan lọ́wọ́? Kí lánàá fà sọ́wọ́ tó fà sẹ́yìn? Bàbá wò síwájú sí i, ó jẹ́ ogun fún ní ọjọ́ níwájú. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà fa Lọ́ọ̀tì kan lọ́wọ́. Lọ́ọ̀tì wà lọ́wọ́, ó wà pẹ̀lú Ábúráhámù, ó délẹ̀ lérí, kò mọ̀ pé òun délẹ̀ lérí. Ohun tí ìgbà tí Lọ́ọ̀tì pínyà pẹ̀lú ẹ̀, bàbá dé Genesis chapter 30, a máa rí bẹ̀. Ìgbà lọ́lọ́run ṣe sọ fún Abraham pé kó wò ibi tó ń wà, ilẹ̀ mímọ́ ni, ilẹ̀ ó ti délẹ̀ Kénáánì ẹ̀. Àwọn nǹkan tá a náà dìmọ́ wọ́n tá a dìmọ́ kàn yẹn, ó gbọ́dọ̀ pínyà pẹ̀lú wa kí lè rí Ọlọ́run kó lè farahàn. Mísíríkà oríkà zima, àwọn nǹkan tó ń dìlè rí Ọlọ́run lọ́wọ́ ó ń bẹ nínú ọwọ́ wa, ẹ já pín níyà pẹ̀lú wa. Kí la dìmọ́wọ́ tó já lógún ju Ọlọ́run lọ? Kí lòun náà tá a máa ní tàbá tí ì ṣe àti lè ṣe kí náà lè move forward àti ráyè tọ́lọ́run? Òun ní Lọ́ọ̀tì ayé wa, ẹ já sọnù. Wọn láti sọ pé Ọlọ́run kò ájò. Lọ́ọ̀tì ni o, Lọ́ọ̀tì ni. Ohun tá a bá ti lè gbéga ju Ọlọ́run lọ, Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé wa. Ẹlòmíràn gbé ọmọ ga ju Ọlọ́run lọ, ọmọ tó yẹ pé Ọlọ́run ló ní wọ́n. Á gbé ọmọ ẹ sókè ju Ọlọ́run lọ. Ohun tó lọ tí ó bá lóun fẹ́ ráyè láti kàrọ́ lọ tàbí òun fẹ́ wo tí bàbá fẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run, ọmọ máa ní eléyìí ló ń fẹ́ wò, á dẹ̀ gbọ́ sí lẹ́nu. Ó ti gbé ọmọ ẹ ga ju Ọlọ́run lọ. A gbọ́dọ̀ fi ọmọ gẹ, a gbọ́dọ̀ fi ọmọ gẹ Ọlọ́run, torí pé Ọlọ́run ló ní wọn. Anything tá a bá ti gbé ga ju Ọlọ́run lọ. Mo rántí àwọn bàbá kan nígbà wọn kọ sára tẹlifíṣàn, "Don't touch it, don't do this, don't do it." Ó ti gbé ga ju Ọlọ́run lọ. Anything tá a bá ti lè fún Ọlọ́run, a ti gbé ga ju Ọlọ́run lọ. Ohunkóhun tá a bá dì mọ́wọ́ tá a sọ pé ó jẹ́ kókó nínú ayé wa ju Ọlọ́run, a ti gbé ga ju Ọlọ́run. Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé wa, ẹ jẹ́ á sọnù. Ọkùnrin mìíràn lè ṣe kó má ṣàgbèrè, kò lè kó má mutí, kò lè kó má rìn dé òru. Ó ti gbéga, Lọ́ọ̀tì ló jẹ́ nínú ayé wọn. Tó bá sọnù, ibi tó ń lọ kan lè ṣe kí ni wọn lè débẹ̀. Ẹ já sọ Lọ́ọ̀tì ayé wa nù. Lọ́ọ̀tì ẹlòmíràn ní ìgbéraga, ìbínú, kò jẹ́ kí lè rí Ọlọ́run yẹn kó ṣe kí ni o, kó ti wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí èmi àtẹ̀yìn ká kíyèsí inú ayé wa, ń lọ sínú ọdún tuntun. Láti àárọ̀ Sátọ̀dẹ̀, bá ṣe ń kúrò ní Friday ẹ báyìí, tá à ń bọ́ Sátọ̀dẹ̀, á tún wọnú ọdún tuntun, á tún wọnú ìsinmi. Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run kó tó dọjọ́, Lọ́ọ̀tì wo ló ń bẹ nínú ayé mi tí màá fi wà nílẹ̀ lérí tí mi ò ní mọ̀ pé mo wà nílẹ̀ lérí? Abraham wà nílẹ̀ lérí, kò mọ̀ pé òun wà níbẹ̀. Wọ́n ti gbà tí Lọ́ọ̀tì ṣe kí ni o, tó pínyà fún. Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé? Kí la mọ̀ ṣe? Kí ló dùn mọ́ wa nú? Kí ni nǹkan náà tó ń bẹ nínú ayé wa tá a lè fi sílẹ̀, tó dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì nínú ayé wa, tó ń dí wa lọ́wọ́ láti wọnú yàrá ìyanu wa? Ẹ já béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà bá dẹ̀ mọ̀ ìwà ìkọ̀kọ̀ yẹn, ẹ já sọ fún Ọlọ́run, Olúwa gbà lọ́wọ́ mi, mo fẹ́ wọlé ìlérí mi. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, ẹ kọ sílẹ̀ gbogbo àwọn tó bá fi ọkàn kan rìn pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí. From Saturday, a máa rí turnaround nínú ayé wa, a máa mọ̀ pé yẹ́ lóòótọ́ Ọlọ́run àlàyé la wá sórí òkè, kì í ṣe èmi la wá wá. Torí Ọlọ́run yẹn máa fọ ọkàn ayé wa sí ìyanu, sí ìgbéga, sí ìtúsílẹ̀, sí ìdáǹdè lọ́nà tó jọgbọ́n àtòyọrí wa lọ. Ẹ̀rí ta ìrí lọ́dún kékeré ni. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wa lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Àánú yẹn máa máa fọ nínú ayé wa. Ojú rẹ̀ àtàánú yẹn máa jẹyọ nínú ayé wa. Wọ́n mọ̀ pé yẹsì Ọlọ́run ń bẹ lórí òkè yìí.
Abraham sì jẹ́ ẹni àrùn ẹni ó ní Lọ́ọ̀tì yẹn, ó sì bá Lọ́ọ̀tì lọ. Lọ́ọ̀tì yẹn nígbà tó kúrò nínú ayé ẹ̀ ló tó ríran rí ibi tó ń lọ. Abraham sì mú Sarah aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n kó jọ, ènìyàn gbogbo tí wọ́n ní ní Harani, wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì. Ní ilẹ̀ Kénáánì sí ni wọ́n sì dé sí. Wọ́n délẹ̀ Kénáánì, ṣùgbọ́n wọn ò rí ìyanu Kénáánì torí pé ó yìí mú Lọ́ọ̀tì lọ́wọ́. Ó mú Lọ́ọ̀tì lọ́wọ́. Ó ní ìwé mímọ́ ṣe sọ fún wa ní Àìsáyà 1:19, ó ní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́n, wá ṣe kí ni o, wàá jèrè ilẹ̀ náà. Ẹ jẹ́ á yẹra wò kó tó di Saturday. Kí làwọn Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé mi? Kí ni mò ń ṣe tó ń dùn mọ́ mi tínú Ọlọ́run ò dùn sí? Kí ni àwọn ìwà tọ́lọ́run bá wa sọ̀rọ̀ pé fi ìwà yìí sílẹ̀ tó ń bẹ nínú ìpìlẹ̀ wa tó lè dí wa lọ́wọ́ láti mọ̀ pé adélẹ̀ ìlérí àìjóúnjẹ ìlérí, adélẹ̀ ìlérí kò sí ìmúṣẹ, oúnjẹ ìmúṣẹ tó yẹ ká jẹ àjẹ́ torí àwọn ìwà kan tó ń bẹ nínú ayé wa, torí Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé wa. Ẹlòmíràn kò gbọ́ àdírẹ́sì ẹlòmíràn, òun ní nǹkan tó bá ti sọ ni Lọ́ọ̀tì ni o, Lọ́ọ̀tì ni tiẹ̀ ló máa ń yẹ. Ọba gbé àdírẹ́sì mẹ́fà jọ, èyí tí òun bá ti sọ ẹ̀ ṣá ló fẹ́ jẹ́ kó ṣe kí ni o, kó wá sí ìmúṣẹ. Ìbájọ ọkọ tó jẹ́ pé èyí tó ń bá ti sọ nínú ilé ló yẹ kó wá sí ìmúṣẹ, Lọ́ọ̀tì ń bẹ nínú ayé ẹ̀ torí pé kò lè dá ìrìn àjò yẹn. Bàjẹ́ ìyàwó tó bá lè tẹríba fún ọkọ, Lọ́ọ̀tì ń bẹ nínú ayé ẹ̀, kò lè dá ìrìn àjò yẹn. Ohun tí èmi méjì bá ṣe kí ni o, tó bá wà ní ìṣọ̀kan. Lọ béèrè lọ́wọ́ ọkùnrin tó sọ pé èmi ni, èmi ni mi, nǹkan tí mi gbà lólówó tálíkà máa ti gbà máa ti kọ́, wọ́n máa wà lójú kan, wọn lè kúrò lójú kan torí pé ìrìnàjò ò ṣe dágbé, ẹrù yẹn ò ṣe dágbé, ọwọ́ kan lè gbẹ́rù dórí. Òwe táwọn òbí wa máa ń pa ni. O ò lè fẹ́ gbé báàfù sí i tó ló fẹ́ gbé sórí kó wá fọwọ́ kan gbé, kò possible, ó máa yí dànù. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí yìí bá gbé, yes, ó máa dúró, ìyanu máa farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló dá gbé? Ó ti rò pé ìwọ ni, ìwọ ni. Ẹ wo ìgbà tí mò ń dá ṣiṣẹ́ tí à ń ṣe praise night tákọ́ bẹ̀rẹ̀ ọdún kìíní, oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni mo fi dá ṣe. Ọdún kejì, ìgbà tó ṣẹ̀dọ̀ ọdún kẹta, Olúwa, iṣẹ́ ìránṣẹ́ yìí kí ló fà á? Gbàdé ẹni tí wọ́n máa tẹ handbill, mi ò ní kọ́rúkọ sí, mi ò ní ṣe nǹkan, kò sẹ́ńtìbọ̀nì tó lè rí wọn nímọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ mi ni. Ìgbà tó dẹ̀ dọ́dún kẹta ló sọ fún mi pé mi fúnra mi mo ṣe kí ni mò ń kọ́ sí ìdádúró, mo ṣe ń dá nǹkan gbé títí gbogbo nǹkan tá máa ná, tá máa rent eléyìí, rent ṣíà, rent engine, salary, àwọn owó tí mo kó jọ ni mo máa ná sí. Ó ṣe sọ fún mi pé kí n lọ, kí n bá máa ṣe handbill ẹ, kí n jẹ́ kórúkọ mi wà nínú ẹ̀. Ìgbà mo ṣe forúkọ mi sí, mo kọ hóòsì sí, mo ṣe rẹ́ni ràn mí lọ́wọ́, that is third year. Ìgbà tó bá dé last year, ẹ bá lọ́n ṣe tí wàá ṣe ẹ tí wọ́n ọdún yìí, òórùn yẹn ti ṣe kí ni, ó ti ń fara hàn. Mi ò dá gbé ẹrù yẹn mọ́, ọrùn ti fúyẹ́ torí Ọlọ́run fẹ́ fi ìbùkún everybody wá. Mo sọ fún ọ nítorí ọdún kẹta, mo ní ẹ má jẹ́ kí ìbùkún ìkọ̀kọ̀ máa dúró sínú ilé mi nìkan, ẹ jẹ́ gba ká ṣe kí ni, ká so ọ́ pọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tó wà níbí ńgbà yẹn tí mo wà ní Nàìjíríà, mo bẹ̀rẹ̀ sí send àwọn handbill yẹn sí, ó ṣe bẹ̀rẹ̀ sí ń dá sí nìyẹn. Nígbà tó ń rí orúkọ mi níbẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń dá sí níbẹ̀. Ọdún kìíní, ọdún kejì, mo ṣe kí ni, mi ò forúkọ mi sí. Mo lè dá nǹkan ru ẹrù yẹn? Ṣé mo lè dá rù? Mi ò lè dá rù. Ṣé Ọlọ́run ni. Mo sì gbàdúrà bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ, ọwọ́ agbára Ọlọ́run àlàyé Olúwa nà sínú ayé wa in the name of Jesus Christ. Abraham sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí à ń pè ní Ṣékémù, sí igbó Mórè. Àwọn ará Kénáánì sì wà ní ilẹ̀ náà ní ìgbà náà. Olúwa sì farahàn fún Abraham wípé, irú ọmọ rẹ lèmi ò fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ ni a ó sì tẹ́ pẹpẹ, níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tó farahàn án. Ẹ wo àwọn nǹkan tó lọ ṣe ń sígbà tó gbọ́ràn tó délẹ̀ ìlérí. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run nígbà tó gbọ́ràn tó kúrò níbi tọ́lọ́run ní kúrò, ó ní irú ọmọ ẹ̀ ló máa ṣe kí ni o, ló máa fi ilẹ̀ fún. Ó dẹ̀ tẹ́ pẹpẹ.
Fún Ọlọ́run. Ó gbé ẹgbẹ́ ọpẹ́ fún Ọlọ́run. Kí làwọn náà fẹ́ ṣe níjọ́ Friday? A fẹ́ tẹ́ pẹpẹ fún ìyanu, fún ìlérí rere tọ́lọ́run ní fún wa ní ọdún tó ń bọ̀. Àwọn náà fẹ́ yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo inú mi ta ṣe dùn láti yẹ pé nígbà tó gbogbo wa máa jọ, gbogbo àwọn náà lè rí láti inú ohun tó ń ṣe látọ̀ àwọn ìyìn yẹn. Àwọn náà lè ní participate pẹ̀lú ẹ̀, á lè ṣe kí ni àjọ gba ìbùkún yẹn lẹ́kùnrẹ́rẹ́ in the mighty name of Jesus Christ. Ohun ìyanu tó máa fà nínú ayé wa tá máa fi máa dágbégbé ọpẹ́ lórí òkè yìí, gèlè ẹyẹ, gèlè ayọ̀ nínú 2022, wọ́n bá wa wé lórí òkè yìí in the name of Jesus Christ. Ohun tá ti làkàkà tó wà ọ̀tẹ́ wà máa tẹ́ o. Àánú dẹ̀ máa fọ́ ọ nínú ayé wa. Ọ̀run á dẹ̀ sílé wa lórí in the name of Jesus Christ. Ó ló sì ṣí kúrò níbẹ̀ lọ sí orí òkè kan ní ìlà oòrùn Bẹ́tẹ́lì, ó sì pa àgọ́ síbẹ̀. Bẹ́tẹ́lì ní ìwọ̀ oòrùn àti Háà ní ìlà oòrùn. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì ń ké pe orúkọ Olúwa. Abraham sì rìn lọ, ó sì lọ sí ìhà gúúsù síbẹ̀. Kí ni Abraham? Ó ló tẹ́ pẹpẹ orí òkè Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni Ọlọ́run wà. Ó tẹ́ pẹpẹ táyé pé a gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà nínú ilé wa. Kì í ṣe pé bá kákọ̀ máa gbàdúrà ní akágbà níbí lónìí, kágbà ní sitting room lọ́la. A gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà tá a máa ṣe kí ni o, tá a máa máa ké pe Ọlọ́run everything, pé tá a bá ti débẹ̀ láti gbàdúrà, a ti mọ̀ pé ibẹ̀ ibi ọ̀wọ̀ ni. Tó bá ju tébù kékeré kan, a gbọ́dọ̀ gbé sí kọ́nà inú yàrá wa kan láti máa ṣe kí ni o, láti máa fi máa ké pe Ọlọ́run. Kò sígbà tá a débẹ̀ tọ́lọ́run ní ṣe kí ni, a ti mọ̀ pé a ti ṣe kí ni, a ti wá síwájú òun. Á wá máa farahàn wá, á máa tọ́ wa sọ́nà, á máa kọ́ wa. A ní quiet time wa ní ta máa jí láago 4 tàbí aago 5, ẹ jẹ́ á lọ síbi pẹpẹ yẹn. Ẹ jẹ́ ká níbi pẹpẹ ní kọ́nà ilé wa tá a máa ṣe kí ni ó, tá a máa gbé kalẹ̀ pé ibi àdúrà lélẹ́yìí. Kì í pé kákọ̀ máa gbà ẹni ẹlòmíràn níbì kan, anywhere tó bá ti lè wà, ìbàjẹ́ sitting room, ìbàjẹ́ inú yàrá, anywhere ló máa ní pẹpẹ kan sí Ọlọ́run. Yá pẹpẹ ibì kan sílẹ̀ fọlọ́run. Kò nídìí kan tá ẹ̀ka sẹ́nìtì, ó lè jẹ́ tébù kékeré kan ní tí aṣọ bí aṣọ white àbí aṣọ tó bá mọ́ kan gbé síbẹ̀, tẹ́ sórí ẹ̀, wá báìbù tó ń lò fi sórí ẹ̀. Ọlọ́run ti rí pé ó ti ya bẹ́ẹ̀ sí mímọ́, ibẹ̀ ẹ̀ máa ṣe kí ni o, ó máa jẹ́ ibi mímọ́ fún Ọlọ́run. Lòun á lè jẹ́ gbàdúrà tó máa gbà orí bẹ́ẹ̀dì ẹ̀ ni, orí ṣíà ni, kò sí ibì kan tó jẹ́ kínní. Wọ́n ní Abraham ṣiṣẹ́ kí ni o, ó tẹ́ pẹpẹ fún Ọlọ́run, ó ní ó lọ sí, ó ṣe kí ni, ó tẹ́ pẹpẹ. Ìyá àkàbẹ̀ yẹn dáadáa, ó ní ó sì ṣí kúrò níbẹ̀, ó sì lọ sórí òkè kan ní ìwọ̀ oòrùn Bẹ́tẹ́lì, ó sì pàgọ́ síbẹ̀. Bẹ́tẹ́lì ní ìwọ̀ oòrùn àti Háà ní ìlà oòrùn, ó tẹ́ pẹpẹ kan níbẹ̀ sólúwa, ó ń ké pe orúkọ Olúwa. Àwọn náà gbọ́dọ̀ níbi tá a máa ti máa ké pè é, kì í ṣe anyhow, anywhere. No, a gbọ́dọ̀ máa ké pè nínú kọ́nà ilé wa. A lè débi iṣẹ́ wa ká gbàdúrà, ká dé nínú ṣọ́ọ̀bù wa ká gbàdúrà, ká dé sọ̀ ká gbàdúrà o. Ṣùgbọ́n nínú ilé tiwa, ibi kọ́kọ́ tá a ti máa máa gbàdúrà, a gbọ́dọ̀ ní pẹpẹ àdúrà. A gbọ́dọ̀ ní ibi ọ̀wọ̀. A gbọ́dọ̀ rí pé ibi báyìí kì í ṣe ibi tí ẹnìkan kàn lè máa ṣe kí ni o, tó kàn lè máa ṣe kí ni, kó máa ṣe nǹkan tó wù ú. Níyàwó sàn mi nílé, ó tún mọ̀ pé ó pẹ́ yàrá mi yẹn, ó máa ṣẹ́rí sí ẹ o. Wọ́n máa fún ní nǹkan kékeré báyìí, ó kàn máa wá mu síbẹ̀ torí mo ti kọ́ ní nǹkan yẹn. Tó bá ní ìdí kankan, ó máa mú lọ síbẹ̀. Torí ó ń rí i pé áńgẹ́lì ọ̀run ṣe kí ni, ó wà níbẹ̀. Bí sí tí mi ò tẹ̀ sílẹ̀. A ní mọ́mì ìwọ ní ìbàdúrà kan, mo ti mú lọ síwájú pẹpẹ, mọ̀ pé Ọlọ́run máa ṣe kí ni o, ó máa dá òun lóhùn. Láti Ọlọ́run gbọ́, a gbọ́dọ̀ ní ibi tá a máa ti ṣe kí ni o, tá a máa ṣẹ́rì, tá a máa rí pé Ọlọ́run bá wa pàdé. Tá bá lè dúró nínú ẹ̀, ẹ rí pé ṣẹ́ngìsì yẹn máa farahàn. Áńgẹ́lì ọ̀run ń dúró níbi ìdọ̀tí, ibi mímọ́ ló máa ń dúró sí. Ibi tá bá dẹ̀ yà sí fún mímọ́ kókó dúró sí, ó máa dúró síbẹ̀. Ó dẹ̀ máa bá wa ṣiṣẹ́ agbára. Mo gbàdúrà, àánú Ọlọ́run á fọhùn nínú ayé wa in the name of Jesus Christ.
Pẹpẹ tẹ́lòmíràn tẹ́ fún Ọlọ́run, ìsàlẹ̀ sitting room ẹ̀ nìkan ni, kò tẹ̀ jẹ́ kó lọ sókè, kò sí nínú ilé ẹ̀ lókè, kò sí nínú yàrá ẹ̀ lókè. Ibi tó bá dẹ̀ fọlọ́run sí nìkan ló máa dúró, ṣùgbọ́n tó bá fààyè gbà á, tó bá wà lókè, ó ti gba ìsàlẹ̀ dókè àti ìsàlẹ̀ àtòkè, á gbà lọ́wọ́ wa, á dẹ̀ máa control ẹ̀. Ẹ má jẹ́ kó jẹ́ sitting room nìkan la máa fọlọ́run sí. Ẹlòmíràn, nǹkan tó bẹ nínú yàrá ẹ̀ kò lè fààyè gbà Ọlọ́run láti dúró. Kí làwọn ìdọ̀tí tó ń bẹ nínú ilé wa? Kí làwọn ìpèsè tó ń bẹ nínú wardrobe wa? Kí ni àwọn ìrànlọ́wọ́ tó ń bẹ nínú lọ́wọ́ wa nínú ilé tó jẹ́ bí ìkọ̀kọ̀ tó dúró gẹ́gẹ́ bí Lot tó fààyè gba Ọlọ́run? Ẹ já kó wọn dànù. Mummy, daddy, sister, kò lè wò wá sàn o, ó ti ń dá wa dúró láti tẹ̀síwájú ni. Ìrànlọ́wọ́ kankan ò sí lọ́wọ́ alágbára kankan lẹ́yìn agbára Ọlọ́run alààyè tó dá wa, tó fomi sí wa lára. Bàbá ìgbẹ́kẹ̀lé àwọn ìpèsè ìrànlọ́wọ́ kan, ó máa dá wa dúró ni, kò lè mú wa move forward. Kò lè mú wa move forward. Tálẹ́ náà tá gbẹ́kẹ̀lé? Bí ààyè àwọn ọmọ mi kan ní Nàìjíríà lánàá tí mò ń bá wọn sọ̀rọ̀ lórí president, wọn ní pásítọ̀ kan ibi táwọn ti ń lọ tẹ́lẹ̀, wọn láti máa sọ fáwọn yìí pé táwọn bá yọ president ọdún yìí, táwọn bá ti wá, wọ́n wá bẹ̀ sí fún wọn ré. Ìtẹ̀gbọ́dọ̀ fẹnu mo sọ jáde. Mo yá sọ fún wọn, mo ní ìyẹn ń ṣe ṣọ́ọ̀ṣì o, ìyẹn ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ṣóun ló pèsè ọmọ fún yín ni? Mo lẹ́ẹ̀ tẹ̀ yẹra kúrò lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ìránṣẹ́ Ọlọ́run tó fèèyàn rè pé tó bá ti gbọ́ ọmọ wá láti wá ṣe ìdúpẹ́, tó bá ti wá lọ́dún yìí, tó ń fi wọ́n ré. Mo lẹ́ẹ̀ tẹ̀ sá fún yẹn ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ó ti ní pẹpẹ kan tó yàtọ̀ sí Ọlọ́run. Ibi táwọn ọmọ ń gbé, ó ti jìnnà sí ọ̀dọ̀ wọn, kì í ṣe máìlì 2 síra wọn, kì í ṣe 3, kì í ṣe 4. Kan tó má rìnà wà nítòsí wọn. Wọ́n lè ti lọ síbòmíràn tó jìnnà sí wọn. Wọ́n ti ń jọ́sìn lọ́hùn. Ó ṣáà ní dandan gbọ́dọ̀ máa wá sọ́dọ̀ ẹ̀, tó bá ti wá, nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí wọn. Irú pẹpẹ wo nìyẹn? Ìyẹn àwọn nǹkan kan ìkọ̀kọ̀ sì bẹ nínú ayé wọn. Irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, ẹ já sá fún wọn. Wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ ẹnu àtẹnujẹ nìkan ni wọ́n. Nǹkan tó máa jẹ, tó máa mú, tó máa wọ̀ nìkan ní plan wọn. Wọ́n tún mọ̀ pé wọ́n lè wá síbẹ̀ kó wá pẹ̀lú ọwọ́ òfìfo. Ṣọ́lọ́run ló ṣe kí, ṣọ́lọ́run ló ṣe fún, ṣóun ni Ọlọ́run tó pèsè ọmọ fún wọn ló ṣe fi wọ́n ré? Ṣóun lọ́lọ́run tó pèsè ọmọ fún wọn? Mi brọ́dà mi kan nínú prayer line yìí, bí alẹ́ dísì àná ní bí a nílù tó lóun fẹ́ lọ sí, ó fẹ́ lọ gba ẹyin látàyè, wọ́n ti ní kó wá fún interview. Adẹjọ́ gbàdúrà, ó dẹ̀ vow pẹ̀lú Ọlọ́run. Bó dẹ̀ ṣe débẹ̀, ó dẹ̀ rí favour. Ọlọ́run dẹ̀ gbá lẹ́tà yẹn fún ó, wá ní kí n send account mi, òun fẹ́ send vow tó ń jẹ, ẹ̀jẹ̀ tó ń jẹ. Mo ní ṣé mi mo bá yín lọ síbẹ̀? Èmi mo gbà fún yín ni? Ṣèbọ́ Ọlọ́run lẹ bá jẹ̀jẹ̀, account ṣọ́ọ̀ṣì ní kẹsán sí, ẹ wá bẹ ṣe máa send ẹ̀. Ìwà gba ògo ọlọ́mọ tèmi, èmi mo lọ gbà á fún ni. Ó san ẹ̀jẹ̀, kò san ẹ̀jẹ̀, kò sí ètò kan. Ọlọ́run pẹ̀lú Ọlọ́run náà jọ ní ẹ̀jẹ̀ tó náà. Kí ni àwọn kọ̀kọ̀ tá gbé lọ́wọ́? Kí làwọn nǹkan lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé akú tó jẹ́ ká mú fọwọ́ tó ń dá wa dúró? Rúránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ kò lè jẹ́ kí àwọn yẹn tẹ̀síwájú tó bá lọ sọ́dọ̀ ẹ̀, tó bá ti jara wọn gbà kán gbàdúrà kan break ara kúrò nínú ìjọ, irú ìjọ bẹ́ẹ̀ yẹn. Mo sì gbàdúrà bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ilẹ̀ tá lè wà, gbogbo Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé wa tó ń fà á sẹ́yìn, tàtẹ̀rò pa wà nílẹ̀ Kénáánì, bọ́ọ̀n lóun ṣe pín Lọ́ọ̀tì níyà pẹ̀lú Abraham, Ọlọ́run náà pín wa níyà pẹ̀lú gbogbo ibi Lọ́ọ̀tì tá bá wà tó ń dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú, in the name of Jesus Christ. Ẹ̀mí máa ṣí wa níyè, á ṣí wa lójú, àtàwọn àtọmọ wa àti ilé wa, á lè tẹ̀síwájú nínú Ọlọ́run. A ṣe ń wọnú ọdún tuntun lọ, in the mighty name of Jesus Christ. Ìjọ wo là ń lọ sí òfògo fún Ọlọ́run? Sísá mi kan náà tó sọ fún mi lánàá, tó ní tí bẹ́ẹ̀ pásọ̀ wọn yẹn bá ti lè pe àwọn, ó dẹ̀ ti kúrò nílùú yẹn o, ká sọ pé ṣe náà lọ síbẹ̀ o. Ó ní week yẹn àwọn ọmọ abájákulẹ̀ pàdé ṣáá ni. Wọ́n sọ fún ọ láìpẹ́, ẹ tètè block irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, má jọ tí pè yín mọ́.
Oníbógun ṣe máa ṣẹlẹ̀ tí ó ní àìsàn ṣàṣẹlẹ̀, nǹkan kan ṣàṣẹlẹ̀, bó máa ṣe ṣẹlẹ̀ sáyà ló máa ṣẹlẹ̀ sọ́kọ ní week yẹn gangan. Rú àwọn ìránṣẹ́ Ọlọ́run wo nìyẹn? Ìránṣẹ́ Ọlọ́run bá pe èèyàn, ó gba ìránṣẹ́ ẹni ohun téèyàn ń là kọjá, ó gbọ́dọ̀ rí ìtúsílẹ̀, ayọ̀ gbọ́dọ̀ wọnú ayé ẹ̀. Ẹ jẹ́ á yẹra wò, àwọn ọlọ́tún wo là ń bá rìn nínú ẹ̀mí, nínú ara tó fògo fọ́lọ́run? Ẹ jẹ́ á sọ wọ́n nù kí ilẹ̀ ìlérí Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè fa nínú ayé wa. Tá bá ti lè tẹ pẹpẹ fún Ọlọ́run, tá à ń ké pe Ọlọ́run, tá ní quiet time, àwọn nǹkan tá à ń ṣe, àwọn nǹkan tó ń bẹ lọ́wọ́ Ọlọ́run máa bá wa sọ̀rọ̀, á máa kọ́ wa, á máa darí wa, á sì máa ràn á lọ́wọ́. Mo sì gbàdúrà, Ọlọ́run ọ̀run kò ní fi wá sílẹ̀ o. Á pín wa níyà pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú in the name of Jesus Christ.
Amen.
Ó ní Abraham ní lọ́ba verse 9 10 yẹn, ó ní ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Abraham sọ̀kalẹ̀ lọ sí Egypt láti ṣe àtìpó níbẹ̀, nítorí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà. Ó ṣe nígbà tó kù dẹ̀dẹ̀ láti wọ Egypt, ó sì wí fún Sarah aya rẹ̀ pé, kíyèsí nísinsìnyí èmi mọ̀ pé arẹwà obìnrin ni wá láti wọ ilẹ̀ náà ní obìnrin láti wò ní ìwọ. Nítorí náà yóò ṣe nígbà tí àwọn ará Egypt bá rí ọ, wọ́n wí pé aya yìí ní èyí, wọ́n ó sì pa mí, ṣùgbọ́n wọ́n ò gbà ọ́ sí. Ẹ wo nígbà tí ìyàn mú, kò sí ìyàn tó lè mú kó tó gbé ìgbésẹ̀ tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ ibẹ̀ yẹn lọ́lọ́run ní kó lọ. Ọlọ́run tó ní kó lọ sí Kénáánì yẹn, ó mọ ìdíwé tó fi bẹ́ẹ̀ fẹ́ bá ayé ẹ̀ pàdé. Irú irọ́ tó lọ pa yẹ, ìbá má irọ́ yẹn bá má wá sí ṣẹṣẹ, ìbá má wá sínú ayé ẹ̀. Yẹn bó ṣe parọ́ ẹ̀ náà ni ọmọ ẹ̀ náà ti ṣe kí ni, Isaac náà ti parọ́ ní Genesis 26. Torí pé okùn tí bàbá bá ta lọmọ náà ti máa ṣe kí ló máa rán. Ṣùgbọ́n tó bá Ọlọ́run ní kó wà nílẹ̀ Kénáánì, kò sọ pé kó lọ sí Íjíbítì. Ọlọ́run tó ní kó lọ sílẹ̀ Kénáánì yẹn, ó ṣetán láti bá ayé ẹ̀ pàdé nílẹ̀ ìlérí tó wà yẹn. Mummy, daddy, tí kankan bá wà tó ṣe tó difficult, gbàdúrà, béèrè fún ìtọ́ni, má gbé gbèsè tó ṣe kí ni o, tó lè fa ìpalára fún ayé wa lọ́jọ́ iwájú. Bó o bá jí Ọlọ́run tó dá sí, ó ṣe máa sọ Sarah nù nìyẹn. Sarah ló dẹ̀ fẹ́ bímọ ìlérí fún un. Àwọn ìgbésẹ̀ wo là ń gbé láì béèrè fún ìtọ́ni Ọlọ́run? Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tó ní sọ fún wa o, kò sí o. Àti tá a bá béèrè, ẹlòmíràn dẹ̀ béèrè, kò ní farabalẹ̀ láti gbọ́ ohùn Ọlọ́run kó tó gbé ìgbésẹ̀. Béèrè, tẹ́tí sílẹ̀, farabalẹ̀, jẹ́ kọ́lọ́run kó darí wa. Ibi tọ́lọ̀ ní ká wà yẹn ní ká ṣe kí ni ó ká wà. Iṣẹ́ tọ́lọ̀ ń pèsè fún ẹ, ó lè difficult pé bóyá òun ní àwọn ìdojúkọ tó ẹ pẹ́ Ọlọ́run ló pèsè ẹ̀, wàá rí pé láìpẹ́ everything ṣe kí ni ó máa lójútùú. Ìtọ́ni Ọlọ́run ló ṣe pàtàkì. Kò sẹ́ni tó gbé ìgbésẹ̀ ìtọ́ni Ọlọ́run tó lè bá jákulẹ̀ pàdé. Ẹ má jáde dé máa lọ síbi tí Ọlọ́run ò rán wa. Ẹ má jáde dé máa gbé ìgbésẹ̀ níbi tí ò sí Ọlọ́run. Ẹ má jà kọ̀dé máa Kénáánì lọ́lọ́run ní kó lọ. Ọlọ́run ò ní kó lọ sí Íjíbítì. Ọlọ́run ò rán ní Íjíbítì, kò lè dúró sí Kénáánì. Ẹ wo ìgbà tọmọ ẹ náà fẹ́ tí kúrò ní ibi tọ́lọ́run ní kó lọ, tó fẹ́ lọ síbẹ̀, Ọlọ́run ní kó dúró síbẹ̀. Ilẹ̀ tó ní kó wà nìyẹn láti Genesis 26. Tíásíkì bẹ́tẹ̀ Ọlọ́run ní kó ṣe kí ni kó wà níbẹ̀ yẹn, tó pé bẹ́ẹ̀ ló dúró sí. Ìyàn yẹn ò ní mú, kò ní lọ parọ́. Ọlọ́run á fi òpin sí ìyàn yẹn. Kò sí gbogbo nǹkan tó ń dùn láyé, nǹkan dúdú ẹ wo ojú ọ̀run bó ṣe white tó, dúdú díẹ̀ wà bẹ́ẹ̀ tójò bá fẹ́ rọ̀. Nígbà tí dúdú yẹn bá fa after yẹn lòjò máa ṣe kí ni o, ló máa rọ̀, ló máa clear. Tí Ọlọ́run tí ìyanu bá fẹ́ fara wọn, èèyàn gbọ́dọ̀ ṣe kí nìkan kékeré kan lè fẹ́ ṣẹlẹ̀ tọ́lọ́run fẹ́ kéèyàn fi gbàdúrà kó lè bọ́ sínú ìyanu, kó lè bọ́ sínú kí ni o, kó lè bọ́ sínú ìyanu. Tó náà ẹ má jà dédé máa gbé ìgbésẹ̀ níbi tọ́lọ́run bá ní ká dúró sí. Ẹ má jà kánjú ju Ọlọ́run lọ. A lè kánjú ju Ọlọ́run lọ ká rí kí ni o, ká rí ìlérí Ọlọ́run gbà. Ó tó wá sọ ọ́ ni mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi nìwọ ìṣe kó lè rọ̀ mí lọ́rùn, nítorí ọkàn mi yóò yè nítorí rẹ̀. Ta ló ní ọkàn wa? Ta ló ní ayé wa?
Táyé bá máa yẹ, ọwọ́ Ọlọ́run ló wà, kì í ṣọwọ́ èèyàn. Ọlọ́run ló ń dẹ̀mí sí, kì í ṣe ọgbọ́n orí wa. Gbogbo èyí tó ń ṣe ń bẹ̀, ó ń lo ọgbọ́n orí ẹ̀ ni. Ṣé nǹkan tọ́lọ́run rán nìyẹn? Èèyàn lè parọ́ kó dìde, èèyàn lè parọ́ kó ṣe kí ni o, kí ìyanu farahàn. Irọ́ kékeré ńlá ni ẹ̀ṣẹ̀ ní ibi iṣẹ́ tó bá lọ, tó bá ti jó lótìtọ́ àti rí ìyanu bẹ́ẹ̀ máa ṣòro. Àárín ọkọ àtaya, tó bá sí òtítọ́ láàárín wọn, àti dìde àwọn méjèèjì máa ṣòro. Nínú ibi tó fi ẹṣẹ orí sí níbi iṣẹ́, òjò lóòótọ́ pẹ̀lú ọ̀gá ẹ̀, àti rí ìyanu bẹ́ẹ̀ máa ṣòro. Òtítọ́ máa ń gbèyàn lékè ni. Tó bá jó lótìtọ́, kò sí bó ṣe lè gbógun yẹn tó, wàá borí wọn. Kò sí bó ṣe lè péjọ òkùnkùn tó, kò sí bó ṣe lè kò bá jẹ́ èèyàn 10 ló dìtẹ̀, tẹ́bá tó bá jẹ́ lótìtọ́ láàárín wọn, gbogbo ọ̀nà máa tẹríba ni. That is power of God. Ẹ jẹ́ kémi àtẹ̀yìn ká jó lótìtọ́ ní gbogbo ọ̀nà wa. Ẹ jẹ́ ká máa fi òtítọ́ yẹn lélẹ̀ kí àwọn wa náà lè ṣe kí ni o, kó lè dúró lórí òtítọ́ yẹn. Ẹ wo rọ́tà Abraham pa. Tá bá máa tẹ̀síwájú, ẹ rí pé ó ṣẹlẹ̀ náà nínú ayé Isaac. The same thing náà ló náà sọ. Isaac ò tí ì sí láyé gbà yẹn o. Ká sọ pé ṣe ló gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ àti ìyá ẹ̀ o. Wọn ò tí ì lálàá máa bí o. Báwo ló yẹ pé nǹkan tí bàbá sọ, the same thing náà lọmọ lọ ṣe, tó ní kó parọ́ pé òun kọ́ arábìnrin òun ni, kì í ṣe ìyàwó òun? Kí làwọn náà ń gbìn sílẹ̀ táwọn ọmọ náà lè gbẹ́sẹ̀ lé tó jẹ́ pé ó máa ń dí ìlọsíwájú lọ́wọ́? Ẹ jẹ́ á yẹra kúrò níbẹ̀. Ẹ jẹ́ á dúró lórí ilẹ̀ ìlérí Ọlọ́run. Ẹ jẹ́ ká dúró lórí ilẹ̀ ìlérí tọ́lọ́run pè wá sí, kí àánú Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè fà nínú ayé wa, kí ìlérí Ọlọ́run kó lè fà nínú ayé wa. Ó ló sì ṣe nígbà tí Abraham dé Egypt, àwọn ará Egypt wo arábìnrin náà pé arẹwà ènìyàn ní gidigidi. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú sì rí, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. Ó sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ṣìkẹ́ Abraham gidigidi nítorí rẹ̀. Ó sì ní àgùntàn, akọ màálù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́, ìránṣẹ́bìnrin àti ìránṣẹ́bìnrin, abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasí. Ṣùgbọ́n 17 yẹn, torí pé Ọlọ́run jẹ́, ó jẹ́ ìlérí Ọlọ́run, Olúwa fi ìyọ́nú ńlá wọ Fáráò àtàwọn ilé rẹ̀ ní ẹnu nítorí Sarah aya Abraham, nítorí Sarah aya Abraham. Tó bá jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run, bí Sarah máa ṣe lọ nìyẹn. Bá pé Fáráò ti lọ bá sùn ni, kò Ọlọ́run nílé ìgbà padà fún. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àná sì ní oore ọ̀fẹ́. Kí làwọn ìgbésẹ̀ tá a gbé tó ń fa ìyọnu sínú ayé wa? Ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ wá ojú Ọlọ́run. Ẹ jẹ́ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, fàánú gbà mí. Gbogbo àṣìṣe tí mo ti lè ṣe, gbogbo ìgbésẹ̀ tí mo gbé tẹ́ ẹ̀ràn mi, ohun tí mo ṣe tí ẹ̀ràn mi, Olúwa, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin mìíràn bọ́ sínú ìyọnu torí kíni? Nítorí wọn ò lè dúró sójú kan. Kì í ṣe ipò tó yẹ kọkùnrin mìíràn wà ló wà lọ́jọ́ tòní torí pé àṣìṣe ìgbésẹ̀ tó gbé. Kì í ṣe ipò tó yẹ kí obìnrin mìíràn wà lọ́jọ́ tòní ló wà torí pé ìgbésẹ̀ àṣìṣe tó gbé. Ẹ jẹ́ wájú Ọlọ́run. Tá bá béèrè fún àánú, ó ṣetán láti ṣàánú fún wa. Mo sì gbàdúrà, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, gbogbo àṣìṣe ayé wa àtàwọn àtọmọ wa, Ọlọ́run àánú á fẹ́ jẹ, á fi parẹ́ nínú ayé wa in the mighty name of Jesus Christ. Agbára ọ̀rọ̀ Ọlọ́run tó jáde á tú wa sílẹ̀, á dá wa nídè, á ṣẹ́gun fún wa in the mighty name of Jesus Christ. Ayé wa ò ní wà bákan náà mọ́ lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Tó náà tá a bá ti bá wa ara wa sọ̀rọ̀ ńsìn, àdúrà tá a máa gbà, a máa gbàdúrà gbogbo Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé wa, nínú ọwọ́ wa, kọ́lọ́run kó gbà kúrò. Gbogbo ìgbésẹ̀ àṣìṣe tá a ti gbé, kọ́lọ́run kó tọ́ wa padà sí ọ̀nà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàdúrà wa in the name of Jesus Christ. Amen. Olùkọ́ ni gbogbo wa, tíṣà ni wá. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀mí Mímọ́, ẹ jẹ́ kí a fi ká ibi tó kù sí, kí la fẹ́ fi kún, kí ni ìbéèrè tó máa ti fi yé wa sí, kí gbogbo wa náà lè ṣe kí ni o, ká lè máa rìn nínú ìṣọ̀kan. Praise God. Mo ti tú ẹ̀ sínú ilé, ó yá o.
Gbogbo àná olùkọ́ kò ní ìkéṣe máa pẹ́ nìkan o. Àwọn tá a wà ní mute tá a sì ilé ẹjẹ́ yọ kúrò ní mute, ẹ jẹ́ ká dáhùn, ká ṣe kankan, ká lè lọ gbàdúrà. Yá yá yá. Ṣé yẹ máa pè wá ní? Sábì ń pé ẹ̀yin lẹ́kọ́ dé, ó yá.
A sọ lórí ìyẹ̀ ìpè Abraham tọ́lọ́run pè kókó lọ sí ilẹ̀ ìlérí. Ọlọ́run sọ pé kó Ọlọ́run ní kókó tọ́lọ̀ instruction tọ́lọ́run fún kọ́ ló tẹ̀lé. Ọlọ́run ò ní kó mú Lọ́ọ̀tì cousin ẹ̀ dání àbí nephew ẹ̀ tó mú dání. Ẹ dẹ̀ wá ṣàlàyé fún wa pé Lọ́ọ̀tì yẹn òun ni ó jẹ́ ìfàsẹ́yìn sí ìrìnàjò ẹ̀. Ó dúró gẹ́gẹ́ bí ìṣòro wípé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ fún àwọn ènìyàn wípé àìgbọ́rọ̀ nígbà tí wọ́n bá fún wa ní instruction pé ká ṣe báyìí, a máa ń ṣe àìgbọ́rọ̀ sí instruction náà, ó máa ń fa ìfàsẹ́yìn sí ìrìnàjò. Ẹ tún wá sọ̀rọ̀ nípa pẹpẹ. Ẹ sọ nípa pẹpẹ tí Abraham ṣe ní ìgbà tó wà lórí journey. Ẹ ní àwa náà pé ó yẹ ká ní pẹpẹ ibi tá a ti máa ń gbàdúrà, ibi tá a yà sí mímọ́, wípé ẹlòmíì kan máa ń gbàdúrà anywhere láì ya ibì kankan sí mímọ́, pé a lè ní ibi table kékeré ká gbé, ká fi aṣọ funfun tó mọ́ sórí ẹ̀, ká gbé Bible wá sórí ẹ̀, ká yabẹ̀ sí mímọ́ láti máa lò fún pẹpẹ Olúwa. Pé tá a bá ń dá, tá a bá ṣe pẹpẹ sílẹ̀, pé tá a bá lọ gbàdúrà níbi pẹpẹ yẹn, máa rí pé àdúrà wa speedily ni Ọlọ́run máa dáhùn. Ẹ dẹ̀ sọ pé ẹ̀mí mímọ́ kò kì í dúró níbi ìdọ̀tí, so pẹpẹ Olúwa ní láti jẹ́ ibi tó mọ́. Ẹ tí wá sọ̀rọ̀ nípa Lord Abraham wípé nípa ẹsẹ̀ àìgbọ́rọ̀ ẹ̀ òun ló yẹ kó bá rẹ̀ ní Egypt, because Egypt kan lọ́lọ́run pé kó lọ, Canaan lọ́lọ́run ní pé kó lọ. Tó ṣe wá bá rẹ̀ ní Egypt, tó yẹ pé ìyàn wá bá tó tún lọ bá rẹ̀ ní Egypt, tó ti wá di pé ó tún lọ ń parọ́ wípé irọ́ tó pa yẹn sìn pé tí wàá ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run tó rí tọ́lọ́run fi dá sí ọ̀rọ̀ yẹn wípé ìyàwó ẹ̀ Sarah tó yẹ kó jẹ́ ẹni tó máa bí ọmọ ìlérí fún òun ni kò bá pàdánù nípasẹ̀ ìwà tó wù yẹn. Wípé ìwà yẹn, ìwà tó dẹ̀ wù yẹn náà, ó tún wá ọmọ ẹ̀ tún wá, ó tún wá bọ́ sórí generation ọmọ ẹ̀ náà. Kò ní kó bí ọmọ ẹ̀ mọ̀ nípa ẹ̀ pé, but nǹkan tí àwọn òbí bá ṣe sílẹ̀, àwọn ọmọ náà máa ń ní mo tẹ́ṣe ló ọ̀rọ̀ yẹn ṣá pé àwọn ọmọ náà máa ń follow ẹ̀.
Àwọn náà tó máa ṣe the same ẹwà Abraham, Isaac, ṣèbí wọn ti gba Isaac, the same thing náà ló náà ṣe.
Òun náà, the same thing náà ni ó ṣe.
ní Genesis 26.
As gẹ́gẹ́ bí òbí, a ní láti wà very careful ní àwọn ìgbésẹ̀ tá a bá ń gbé kó má lè má lọ affect àwọn ọmọ wa lọ́jọ́ iwájú.
God bless you, my dear sister. More anointing in Jesus' name.
Amen.
It is well with you. Sister Bukola.
Amen.
Àfikún tàbí ìbéèrè ni. Àfikún tàbí ìbéèrè.
Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo rí mú nínú ẹ̀kọ́ yẹn tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀ ìgbà ni pé ẹni pé tá a bá ti gbàdúrà, ká farabalẹ̀ láti gbóhùn Olúwa. Even tá a bá gbọ́ ohùn Olúwa, ká wá farabalẹ̀ fún ìtọ́ni bó ṣe fẹ́ ká rìn. Torí màá wà pé okay, mo lè gbàdúrà kí n tún okay, màá dúró pé okay o, Ọlọ́run ti sọ báyìí. Mi ì ní gbọ́ direction, mi ì ní farabalẹ̀ láti tún gbọ́ direction yẹn. So mo rí ẹ̀kọ́ yẹn mú dání pé ká tún farabalẹ̀ dáadáa láti gbọ́ ìtọ́ni Ọlọ́run bó ṣe fẹ́ ká rìn, bá ṣe gbọ́dọ̀ rìn. So ohun tí mo rí dìmú gan nìyẹn.
Thank you, Jesus.
Àti pé bí kò sí bí gbogbo ẹ̀, even kò nínú ìtọ́ni Ọlọ́run yẹn, nǹkan lè rí bákan, ṣùgbọ́n ká dúró. Ó ní the vision is for an appointment time, though it may tarry, but it will surely come to pass. So mo rí nǹkan méjì tí mo dì mú dáadáa, tí mo mú lọlé, tí mo fẹ́ mú lọlé nìyẹn.
Thank you, Jesus. It is well with you, ma. God bless you. Àdúrà wa gbà lórúkọ Jésù. Sister Ṣeun. Ṣeun.
Praise the Lord.
Hallelujah.
Mo wà in and torí mo wà lọ́nà, so mo wà in and out of so, but nǹkan tí Sister Bímpé àti my other sister sọ yẹn, mo tún torí mo miss part yẹn nínú major message, but mo get it through nǹkan tó ń sọ ń sìn ní pé bá ṣe ń create altar fún Ọlọ́run àti ní pé tá a máa dúró.
It's okay.
Ó dàbí sometimes recently, like 3 months ago, I decided to buy books on how to listen to God. So how to wait to listen to God. So ní realizing pé most times tá a bá fẹ́ kúnlẹ̀, tá a bá gbàdúrà, bí nǹkan tí my other sister sọ yẹn. So most times tá a bá ti pray, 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 even if it's like 3 minutes nínú prayer yẹn, kéèyàn dúró, maybe God will speak something to you. It's not just about you talking, talking, talking. Kó má jẹ́ one side talking bí rédíò tó gbọ́ reply. So téèyàn bá ń gbàdúrà sọ́lọ́run, tó bá yẹ kó one hour gan nìyẹn fẹ́ lò àbí 30 minutes nìyẹn fẹ́ lò, nínú 30 minutes yẹn, kéèyàn create time láti wò bóyá Ọlọ́run máa sọ̀rọ̀. Kò kàn ṣe pé kéèyàn kàn máa sọ̀rọ̀, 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 "Ah, Ọlọ́run, mo dúpẹ́, Ọlọ́run, mo ṣe kinní kan," kéèyàn kàn máa sọ̀rọ̀ lọ ṣáá, kéèyàn máa fi time lẹ̀ pé kí n tẹ̀ ní Ọlọ́run fẹ́ sọ, kó jẹ́ two way communication. Wọ́n yẹ péèyàn nìkan gan ènìyàn sọ̀rọ̀ bọ̀, kéèyàn dúró, even if it's 5 minutes in prayer, and wait that what is God actually saying about all these prayers that I've been praying. So I was able to pick that from what
Thank God.
the second sister talked about. So because I missed it in the major message, torí pé mo wà lọ́nà. So yeah, so praise the Lord.
God bless you.
Amen.
Tí wọn bá ti lè dúró, kò sí Ọlọ́run máa bá èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ láàrin tá a bá ti ní quiet time yẹn, ó bá ọgbà wí, a máa ń kánjú. Tèmídélé tá a bá ti sọ̀rọ̀, ó ti tán, àti kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Àwọn náà listen, ìbá jẹ́ 5 minutes, ẹ jẹ́ ká listen. Bó ṣe bẹ́ẹ̀ nìkan wí ló bá gbogbo wa wí, ló bẹ́ẹ̀ náà wá pa wí. A máa ń listen. Tá a bá ti lè jókòó síbi ẹ̀, Ọlọ́run á tọ́ wa sọ́nà pé ìgbésẹ̀ báyìí ló kàn, ìgbésẹ̀ báyìí ló kàn. Ẹ wo gbogbo táyìn tí bá ní mo gbàdúrà lórí program, àwọn nǹkan tí mo fi máa ń gbàdúrà yẹn, àárín prayer láfítà tá a bá ṣe tán, lọ́lọ́run máa ń tọ́ mi sọ́nà pé nǹkan báyìí ló yẹ kí n ṣe, nǹkan báyìí lá ní, nǹkan báyìí ló kù sí, bí báyìí ní ká ṣe gbàdúrà. Ṣùgbọ́n tí yóò bá listen, báyìí lèèyàn ṣe fẹ́ gbọ́? Kò sẹ́ni tọ́lọ́run lè bá sọ̀rọ̀ nínú wa o, àfẹ́ tí ọkàn ò bá ṣe dé pẹ̀lú ẹ̀. Kì í ṣe gbogbo ẹni ọmọ Ọlọ́run níwájú Ọlọ́run. Ẹlòmíràn ní ìránṣẹ́ Ọlọ́run nìkan lọ́lọ́run lè bá sọ̀rọ̀ náà. Ẹ wo prayer tí mo fi gbàdúrà níjọ́ ṣéjọ́ Sunday kan ni, ṣebí láàárín wa ni lọ́lọ́run fi ṣí ẹnìkan lójú bó ti fẹ́ débi tó ń lọ kó tó sọ pé òun ò lọ mọ́. Èmi dẹ̀ ń lead prayer lọ́wọ́, Ọlọ́run dẹ̀ ń tọ́ sọ́nà. Kò sẹ́ni tọ́lọ́run lè tọ́ sọ́nà nínú wa, kò sẹ́ni tọ́lọ́run lè bá sọ̀rọ̀. Bá ṣe wà yìí, ibi kí nǹkan tí Ọlọ́run bá tọ́ yín sọ́nà lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ kí mọ̀ ká gbàdúrà lé lórí. Kì í pé kẹ́kọ̀ọ́ ní à ẹ má jẹ́ sọ. Ọlọ́run fẹ́ kọ́ ká ṣe kí ni, ká gbàdúrà lé lórí ló ṣe fi wọ́n. Tí ọkàn bá ti ṣe dé pẹ̀lú Ọlọ́run, ẹ máa rí pé Ọlọ́run máa ṣe kí ni o, a máa communicate pẹ̀lú yín. Ẹlòmíràn sọ pé òun Ọlọ́run bá òun sọ, òun rí mi, màá ní èmi kọ́ lórí o, áńgẹ́lì lọ́lọ́run gbé wọ̀ ó. Ẹ kàn lè rí èèyàn lè rí wọn ní akọ̀gbẹ́ni tó bá ṣe kí ni o, tó bá jẹ́ ìyàtọ̀ Ọlọ́run á gbé wọ̀. Èmi kọ́ ni wọ́n bá, áńgẹ́lì ni. Áńgẹ́lì ló wá láti tọ́ yín sọ́nà pé òun báyìí nìkan ṣe, òun báyìí nìkan ṣe. Áńgẹ́lì ọ̀run yẹn ń ṣe tán láti tọ́ wa sọ́nà tó bá lè ṣe kí ni o, tá jẹ́ kí ó ní ta ló lè gòkè Olúwa lọ, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún. Kò sẹ́ni tó Ọlọ́run lè bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ọkàn kó mọ́ sí Ọlọ́run. Mo tẹ̀lé ká wọnú ọdún tuntun pẹ̀lú kíni? Pẹ̀lú ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, kí àìṣe ìránṣẹ́ yìí kó lè ṣe kíni o, kó lè rọgbà Ọlọ́run, ká lè wà nínú ìṣọ̀kan. Mọ́mì, Ọlọ́run má ní ká ṣe báyìí, èmi náà gbàdúrà sì máa béèrè. Èmi, Ọlọ́run má ní ká ṣe báyìí, àì máa gbàdúrà, máa béèrè. That is a promise of God. Ẹ wo ẹlòmíràn nínú wa tó bá ń sọ àwọn nǹkan tí iṣẹ́ ìránṣẹ́ fẹ́ dà, màá máa wò pé this is from God, torí àwọn nǹkan tó lóun bá mi sọ, wọ́n á ti máa repeat ẹ̀ fún mi.
Ó náà mo fẹ́ kí Ọlọ́run kó lò wá. Ẹ jẹ́ ká surrender yìí wá fún Ọlọ́run pátá. Sister Rẹ̀mí, mo kàn fẹ́ kó Nǹkan ẹ̀kọ́ tẹ́ rí kọ́ tàbí nǹkan tẹ́ fẹ́ fi kún, kì í ṣe lórí nǹkan tí ẹ fẹ́ fi kún, ẹ kàn sọ ṣókí ṣókí ká lọ gbàdúrà.
Yes, mommy, ma.
God bless you.
Okay, ma'am. Amen, ma. Is what I learned is that God speaks to everyone. That there is no one that God cannot speak to. That as long as we are in tune with the thing, with the word of God and the things of God, we can hear from God.
Exactly.
And that God can use anyone and God can speak to anyone, ma.
God bless you, ma. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á ṣí gbogbo wa létí, á dẹ̀ máa bá wa sọ̀rọ̀.
Amen.
Ẹ fara ẹ bá tẹ̀ ńlá kankan kọjá.
Amen.
Ẹ gbàdúrà, Olúwa, kí ni ìtọ́ni, kí ni kí n ṣe? Á bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ gbàdúrà pé ọ̀run yẹn á ṣí lé wa lórí. Á dẹ̀ ṣí wa létí, á ṣí wa níyà, máa bá wa sọ̀rọ̀ all the time in the name of Jesus Christ. Amen. Mummy wa, kí ni àfikún mà ká tó lọ gbàdúrà? Mummy Olúbànjọ, yes. Ṣé Olúbànjọ ni àbí Olúbànjọ? Ọlọ́run tẹ̀ ṣàánú fún mi láti yọ yẹ kí n ti get Olúbànjọ. Yes. Ẹ má bínú.
Jọ jọ jọ.
Ẹ́?
Olúbànjọ jọ.
Yes. Bánjọ.
Lẹ́ni nípa nǹkan tẹ́ sọ, ẹ sọ pé Ọlọ́run sọ fún Abraham kó jáde kúrò níbi tó wà, wípé níbi láàárín àwọn ibi tó wà, kó lọ sí ilẹ̀ ìlérí tóun ti pèsè fún, kó kúrò láàárín àwọn aláìmọ̀ tó kó lè borí. Ẹ sọ pé ó yẹ ká dúró ní ìlérí Ọlọ́run, kí a dúró nínú nǹkan tí Ọlọ́run sọ fún wa, ká dúró lórí ọ̀rọ̀ ẹ̀. Nípasẹ̀ yẹn, Ọlọ́run ṣe ètò rere fún un, torí pé Ọlọ́run ti sọ pé kó jáde, Ọlọ́run ti pèsè fún un, ó dẹ̀ ti ní ipasẹ̀ rere fún tó máa gbé fún un. Ṣùgbọ́n nígbà tó ń lọ, ó mú Lọ́ọ̀tì dání. Ọlọ́run ò ní kó ẹnì kankan dání. Lọ́ọ̀tì yẹn ló wá jẹ́ àjàgà ní ìgbésí ayé ẹ̀, tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe kò lọ déédéé fún un as such. So ó dẹ̀ tún doubt Ọlọ́run. Ká máa wò ó dẹ̀ sọ pé ká kúrò, ká má kó àwọn èèyàn, ká má kó ẹlẹ́ṣẹ̀ dání, torí Lọ́ọ̀tì yẹn ló fa ìfàsẹ́yìn fún un. Ká máa wò in Psalm 1, ó ní, "Blessed is the man that walketh not in the counsel of the ungodly." Tá bá kà á dáadáa, a mọ nǹkan tó lọ́run sọ fún ọ ní Psalm 1 verse 1 yẹn. Máa jókòó. So nípa bẹ́ẹ̀ yẹn, Abraham ò fi bẹ́ẹ̀ gbọ́ràn dáadáa. So ẹ̀ṣẹ̀ dẹ̀ wà ní ìgbésí ayé ẹ̀. So ẹni ohunkóhun tó wá máa dé wọ lọ́wọ́, ká má ṣe mú dání. So kí a lè dé, kí Ọlọ́run lè pè ibi tí èrè tọ́lọ́run ti pèsè fún rere fún wa, ká lè débẹ̀, kó nǹkan kan má ṣe jẹ́ àjàgà wa.
Ìdíwọ́ ìdènà fún wa.
So kó má ṣe jẹ́ ìdènà lọ́wọ́ fún wa. Ẹni Ọlọ́run ti súre fún wa, ká dẹ̀ dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀, a ó lè bá Ọlọ́run jọba ilé ògo ta tọ́lọ́run ti pèsè fún wa, a ó lè débẹ̀. Ẹni nígbà tí Abraham ń lọ, ọjọ́ iwájú ẹ̀ ló ń wò. Kí àwa náà di ara wa gẹ́gẹ́ bí àmùrè, ká yẹ pé ọjọ́ iwájú wa ló yẹ ká máa wò. Ẹnì kankan kò gbọdọ̀ dá wa dúró. Ẹ dẹ̀ tún sọ pé ẹlòmíràn máa ń gbéraga, wọ́n máa ń bínú, wọ́n máa ń bínú, wọ́n á dẹ̀ tún fi ọmọ ṣe, wọ́n máa fọmọ kẹ́wọ́, wípé kò dẹ̀ yẹ ká máa fi ọmọ kẹ́wọ́ àtọ̀, wípé kò dẹ̀ yẹ ká máa gbéraga. Ẹlòmíì bóyá ó lè béèrè advice lọ́wọ́ yín o, ó lè ti ní advice ẹ o tó máa sọ bẹ́ẹ̀, á kó wá béèrè advice lọ́wọ́ yín, nǹkan tó ti wà nínú ọkàn ẹ̀ ló máa ṣe. So gbogbo wa tó wà lọ́wọ́ wa, ká fi gbogbo ẹ̀ sílẹ̀. Gbogbo wa ìkọ̀kọ̀ tó yẹ pé a máa sọ pé Ọlọ́run ò rí, kò mọ́ máa hùwà tí ò dáa, kò dáa ká máa ṣe. So eléyìí tó máa dáhùn ẹni Lot ńgbà tó, I mean Abraham ńgbà tó ń lọ, ẹni ó purọ́, ẹni the same thing happen sí ọmọ ẹ̀ Isaac, wípé irú nǹkan kò dẹ̀ dáa kó purọ́. Ọlọ́run ní kó lọ sí Canaan, ó forí lé Egypt, I mean Egypt.
Egypt.
Egypt. So ìgbà tó dé débẹ̀, ó purọ́. Tí ìgbà yẹn pé Ọlọ́run wà nígbèsí ayé àti pé ìlérí tọ́lọ́run ti ṣe fún ní ìbákùnà Ìbákùnà.
Ó ti ṣe sọ́nà.
Nítorí pé Ọlọ́run tó wá lọ farahàn ọba tó wà ńbẹ̀ pé kó má ṣe bá ìyàwó ẹ̀ ṣe oríṣiríṣi. So nítorí ẹ̀ ni kò ṣe kùnà. So àfìgbà tí Lọ́ọ̀tì ṣàṣe kúrò ní ìgbésí ayé ẹ̀ ní ìlérí Ọlọ́run ṣẹ nígbèésí ayé ẹ̀. So ìwà sọ fún wa pé káwa náà ká a tún máa ṣọ̀kan tọkọ-tìyàwó, wípé níbi iṣẹ́ wa àti anywhere tá a bá lọ, ọwọ́ kan kì í gbẹ́rù dérí, wípé so ká máa ṣọ̀kan ní gbogbo nǹkan tá a bá ṣe, wípé nígbà tí a bá gbọ́ràn, a ó jèrè ilẹ̀ náà. Gbogbo ọ̀tá tó bá gbógun tì wá, a máa ṣẹ́gun wọn ni. Ibikíbi tá a bá ń lọ, ọ̀tá kankan ló gbógun tì wá. Ẹ tún fi Psalm, ẹ tún sọ pé Abraham tẹ́ pẹpẹ nígbà tó ti gbọ́ràn, tó ti ṣe gbogbo ẹ̀ tọ́lọ́run ti bùkún fún, tó ti jẹ́ májẹ̀mú fún, ó wá tẹ́ pẹpẹ. Pẹpẹ tó dé ní ẹní káwa náà tẹ́ pẹpẹ nílé wa. Pẹpẹ tá a máa tẹ́ kì í ṣe nísàlẹ̀ nìkan àbí òkè, ká wá ibìkan, a safe place, ibi mímọ́ tó yẹ pé a ti lè máa ké pe Ọlọ́run, tí Ọlọ́run á dẹ̀ máa gbọ́ àdúrà wa. Ká má ṣe ran ara lọ́wọ́ o, a lè ran ká má ṣe ran ara lọ́wọ́, kò sí nǹkan tá a lè ṣe ní kọ̀kọ̀. Ká má ṣe ran ara lọ́wọ́, Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́. Gbogbo nǹkan tá a bá ṣe, ká fi sílẹ̀ fún Ọlọ́run. Wípé so bí Ọlọ́run ṣe pé Lọ́ọ̀tì níyà àti Abraham àmì, so wípé gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ wa, ká dúró de ìlérí Ọlọ́run, ká má ṣe máa parọ́, ká dẹ̀ máa ní ìṣọ̀kan níbikíbi tá a bá lọ. Ọwọ́ kankan kì í gbẹ́rù dérí. Ká má ṣe máa fa gbogbo nǹkan máyà, èmi mo lè ṣe eléyìí, èmi mo lè ṣe eléyìí. Ẹ dẹ̀ fi tiyín náà ṣe example tẹ́ pé ìgbà tẹ́ sọ pé host ní tẹ̀lẹ̀ tí gbogbo ẹ̀ ṣáà rí ẹ̀rí ìtọ́nisọ́nà, ẹ dẹ̀ ti rí ẹni tó lè help yín. Ẹni sọ ká má máa wá gbogbo nǹkan máyà. So nǹkan tẹ́ dẹ̀ sọ fún wa nìyẹn. Dẹ̀ orin kan bóyá ìráyè kọrin yẹn ṣá, orin náà sọ pé kàkà gbọ́ràn sí Ọlọ́run, wípé bọ́lọ́run ọba ọ̀run ti máa ń sọ̀rọ̀ nígbà ni ó máa ń bá wa sọ̀rọ̀ pé lónìí ará ohun tó bá wà fún wa, tó bá fi fún wa, òun gan náà la gbọ́dọ̀ máa ṣe. Sáàgbọ̀ràn, sáàgbọ̀ràn. Èyí ni ìfẹ́ rẹ̀ gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí ó ṣe.
Ṣàgbọ́ràn.
Ṣàgbọ́ràn. Tó tá a bá gbọ́ràn, á jèrè ilẹ̀ náà. Ọ̀tá kankan kò lè gbógun tì wá. Gbogbo nǹkan tá a bá ń ṣe lọ́wọ́ máa lọ déédéé. So.
Thank you, ma. God bless you, ma.
Yes, ma.
More anointing in Jesus' name.
Amen.
Gbogbo àdúrà ẹ̀mí ìgbọ́ràn látòrí tẹ̀ wá, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen. Amen.
Nígbà tí Abraham gbọ́ràn tó lé kúrò ní tó lọ débẹ̀ lérí, ó tẹ́ pẹpẹ, Ọlọ́run dẹ̀ bá dẹ́ májẹ̀mú.
Amen.
Májẹ̀mú náà ló ṣe kí ni o, lọ́lọ́run fi gba Sarah kúrò. Tábà náà bá lè tẹ́ pẹpẹ sí Ọlọ́run, ta níbi ìkọ̀kọ̀ tá à ń bá Ọlọ́run sọ̀rọ̀, tá à ń lísìn sí Ọlọ́run, kò sí bọ́tà ṣe lè gbógun tó, kò sí nǹkan tọ́ta fẹ́ gbà lọ́wọ́ wa. Ọlọ́run á ṣe kí ni, á dá padà. Ọlọ́run tó dá Sarah padà, ó ti dá padà pẹ̀lú ìbùkún o, àtẹrun àti gbogbo ẹ̀. Gbogbo ìlàkọjá wa yẹn, ó máa já sẹ́rìí, ó dẹ̀ máa já sí ayọ̀ in the mighty name of Jesus Christ. Tó dẹ̀ já lọ síwájú Ọlọ́run, ìjà lọ sọ fún Ọlọ́run gbogbo oníkálukú wa àti èmi tí mò ń sọ, ọmọ èmi náà ti lẹ́kọ̀ọ́.
Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run máa ń jáde lọ́tún lọ́tún ni. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, níbi Olúwa, ẹ̀mí ìgbọ́ràn láti jáde kúrò nínú àwọn ìwà tí mò ń hù, Olúwa fi fún mi. A dẹ̀ sọ fún Ọlọ́run pé Olúwa, bóyá àìtí ìfarabalẹ̀ tó ní, fún mi lóore ọ̀fẹ́ láti farabalẹ̀ láti gbóhùn yín, fún mi lóore ọ̀fẹ́ láti máa listen. Ọ̀rọ̀ sísà lẹ́ẹ̀kan, nígbà tí èèyàn ń ṣe rédíò asọ̀rọ̀mágbèsì, tá a bá sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run wa náà ṣetán láti bá wa sọ̀rọ̀. Ẹ já sọ fún Ọlọ́run, jọ, ẹ̀mí ìfarabalẹ̀ láti máa gbóhùn yín, Olúwa gbé wọ̀ mí.
Àmín Jésù.
Olúwa, fún mi lẹ́mìí ìgbọ́ràn, fún mi lóore ọ̀fẹ́ láti jáde kúrò gbogbo àwọn ìwà tó sì bẹ nínú ayé mi tó yẹ gbóhùn yín, ó yẹ gbà lọ́wọ́ mi. Gbogbo ìwà Lọ́ọ̀tì nínú ayé mi, Olúwa gbà á, dáná sun. Fún mi lẹ́mìí ìgbọ́ràn, fún mi lẹ́mìí ìfarabalẹ̀ láti máa gbóhùn yín, fún mi lẹ́mìí tó máa gbọ́ràn sí ìtọ́ni rẹ. Ẹ jẹ́ á gbàdúrà ẹ̀ papọ̀ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ayé mi rẹ̀. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn sí ìtọ́ni rẹ, Olúwa bá mi dáná sun nínú ayé, bá mi fàtú ẹ̀mí àìgbọ́ràn, ẹ̀mí àìfarabalẹ̀. Olúwa, nínú ayé mi, ayé àmọ́ mi, Olúwa ẹ fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa ẹ fàtú, Olúwa ẹ fàtú ẹ̀mí tó ń mójú jẹ ẹ̀yìn Ọlọ́run lọ. Ìsìríkà oríkà símà káoríkà símà, ó yẹ fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀mí tí ń gbégbèsè láì béèrè fún ìtọ́ni níwájú ẹ̀yìn Ọlọ́run, Olúwa, ẹ̀mí yìí, onídìí ẹ̀mí yìí, Olúwa ẹ bá mi fàtú nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Olúwa dáná sun gbogbo ẹ̀mí ọgbọ́n orí mi. Olúwa bá mi tẹrí ẹ̀ ba. Ọgbọ́n èèyàn Ọlọ́run mo fẹ́ kó jọba nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Ọlọ́run májẹ̀mú, tẹrí ọgbọ́n èèyàn, Olúwa tẹrí ẹ̀ ba. Ọgbọ́n Ọlọ́run wọnú ayé mi, wọnú ayé àmọ́ mi. Gbogbo ibikíbi tí mo ti ṣe àṣìṣe, tá àmọ́ mi ti ṣe àṣìṣe, tá ti gbégbèsè láì béèrè fún ìtọ́ni tó fa ogun sínú ayé wa, Olúwa ẹ dáríjì, ẹ béèrè fún ìdáríjì. Ẹlòmíràn, ìlàkọjá wa, àìgbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run ni. Ìlàkọjá wa, àìdúrógbóhùn Ọlọ́run ni. Ìlàkọjá wa, àìṣe kí ni, àìṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ já sọ fún Ọlọ́run gbogbo ohun tí mò ń là kọjá, gbogbo ẹ̀ṣẹ̀ tó sọ mí sínú ogun tí mò ń là kọjá, Olúwa ẹ dáríjì mí, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo àìgbọ́ràn àwọn ọmọ mi tó fún wọn sínú ogun tó là kọjá, Olúwa ẹ bá mi dáríjì wọ́n. Gbogbo ibikíbi tá a ti ṣàṣìṣe tó ìfúwá sínú ogun, Olúwa ṣàánú, dáríjì, wẹ̀ wá tọkàntara, sọ wá di mímọ́. Ẹ já sọ fún mi lẹ́mìí ìgbọràn, fún mi lẹ́mìí ìtẹríba, fún mi lẹ́mìí tó ń wo tó ń farabalẹ̀ gbóhùn èèyàn Ọlọ́run. Ohun tí o bá fẹ́, tó bá fẹ́, tó bá gbọ́ràn, wàá ṣe kí ni? Wàá jèrè ilẹ̀ náà. Ẹ̀mí ìgbọràn pípé tí màá fi jèrè ilẹ̀ náà àti màá tá mọ́ mi, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ á mọ́ mi, gbé wọ̀ mí. Mi ò fẹ́ ṣe ohunkóhun láìsí pé ẹ darí mi. Mi ò fẹ́ ṣe ohunkóhun láì jẹ́ pé mo ẹ tọ́ mi sọ́nà. Olúwa wọ̀ mí ní agbára ọ̀run, rọ̀jò ní agbára ọ̀run sínú ayé mi, sínú ilé mi, sínú iṣẹ́ ìránṣẹ́ mi. Jẹ́ kí ọ̀run kó fọhùn nínú ayé mi. Màkàórí kẹsàn-án kẹsìmà. Jẹ́ kí ọ̀run kó fọhùn nínú ayé mi. Rọ̀jò àánú lé mi lórí. Maori kasiri kaori kasanta kori kabari kasanto kashima kaori kasanta kori kashima maori kasari kaori kasanta kori kashima kaori kasari kaori kasanto kashima maori kasari kaori kasanto kashima misiri kaori kasanta kori kabari kasanto kashima. Ṣé mi lógo Ọlọ́run ìyanu, jẹ́rìí ara ẹ nínú ayé mi, jẹ́ káàánú yín kó fọ̀ nínú ayé mi. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo ìwé ẹ̀mí Lọ́ọ̀tì nínú ayé mi, kí ló dúró ṣe? Pínyà pẹ̀lú mi. Gbogbo ẹ̀mí Lọ́ọ̀tì, gbogbo ìwà Lọ́ọ̀tì tó mú mi dúró lójú kan, tó jẹ́ mọ̀ pé mo wà nílẹ̀ ìlérí, ó yá, jáde nínú ayé mi, jáde. Mo ti dé náà ti ní ìlàkọjá nígbà kan, nígbà tí Lọ́ọ̀tì ẹ kúrò báyìí ní ayé mi tó ṣe kí ni o ló tó nítumọ̀. Ẹ já sọ fún ọ gbogbo Lọ́ọ̀tì tí mo fà sọ́wọ́, tí mo fà sọ́kàn, tí mo ń bá rìn, tó takú, tó ń bẹ nínú ayé mi, Olúwa, bẹ ṣe pín Lọ́ọ̀tì níyà, pín wọn níyà kúrò nínú ayé mi, kí ayé mi lè ní ìtẹ̀síwájú. Ó yẹ ẹja gbàdúrà yẹn. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ta ló dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì tó wà nínú ayé mi, tó wà nínú iṣẹ́ ìránṣẹ́, tó wà nínú àjò mi? Olúwa, pín wọn níyà pẹ̀lú mi, pín wọn níyà pẹ̀lú mi, kí lè délẹ̀ lérí. Bá mi pín wọn níyà nínú ayé mi, pín wọn níyà, pín wọn níyà, pín wọn níyà, pín wọn níyà, pín wọn níyà. Sọ fún ọrọ̀ ọ̀fẹ́ láti tẹ́ pẹpẹ tí màmá ní quiet time pẹ̀lẹ́yìn Olúwa fi fún mi. Mú mi délẹ̀ lérí mi, mú mi délẹ̀ ìmúṣẹ mi.
Délé ìmúṣẹ mi.
Ó yẹ kí a máa sọ fún ilẹ̀ ìlérí mi, ilẹ̀ ìmúṣẹ nínú ọdún tuntun tí mò ń lọ. Olúwa, mú mi débẹ̀, fi òpin sógun jíjà mi.
Jésù, fi òpin sógun jíjà.
Fi òpin sógun jíjà mi. Ẹ wo ìkọlọ jẹ ìkọlọ Abraham, wọn máa dá padà. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ ti kó lọ nínú ayé mi, dá padà fún mi.
Dá padà, dá padà.
Yes, Ọlọ́run dá padà, ó dá Sarah padà fún, ó ti dá padà pẹ̀lú àwọn ẹran gbẹ everything ni. Olúwa, gbogbo ìkọlọ mi, dá padà fún mi.
Dá padà fún
Gbogbo bí kí tẹ́tọ́ mi há sí, fọwọ́ agbára dá padà fún mi. Dá ìkólọ mi padà, dá ìkólọ mi padà, Olúwa, dá ẹ̀tọ́ mi padà.
Dá ẹ̀tọ́ mi padà.
Dá ìbùkún mi padà.
Padà, dá ìbùkún padà.
Gbogbo ohun táyé gbà lọ́ mi, Olúwa, ẹ dá padà fún mi. Ẹ gbàdúrà yẹn.
Dá padà, dá padà. Ohun gbogbo táyé gbà lọ́wọ́ àmọ́ mi, Olúwa ẹ dá padà. Ogun àbáwáyé àmọ́ mi táyé gbà ní, Olúwa ẹ dá padà fún ọ. Tèmi ní tọmọtọkọ ní, Olúwa ẹ dá padà. Gbogbo ibi kí tẹ̀tọ́ mi há sí, ẹ gbàdúrà. Gbogbo ibi tẹ̀tọ́ mi há sí, Olúwa ẹ gbà padà fún mi.
Dá padà fún mi, Ọlọ́run.
Gbà padà, gbà padà fún mi, gbà padà fún mi, gbà padà fún mi. Bóyá ìsàn ní tiẹ̀ ní láyé gbà lọ, sọ fún Ọlọ́run, Olúwa dá okun àtagbára mi padà, dá ìwòsàn mi padà, dá àlàáfíà àgọ́ mi padà. Kí ló rí lójú oorun táyé gbà lọ́wọ́ ẹ? Sọ fún Ọlọ́run pé Olúwa dá padà fún mi. Gbogbo ohun rere táyé ti gbà lọ́wọ́ mi, Olúwa ẹ dá padà. Ohun rere táyé ti jí lọ́wọ́ mi, Olúwa ẹ dá padà. Gbogbo ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ àmọ́ mi táyé gbà lọ́wọ́, Olúwa ẹ dá padà.
Olúwa dá padà.
Wọ́n dá Sarah padà. Ó ní pẹ̀lú ẹran, pẹ̀lú ẹran, gbogbo everything, pẹ̀lú ìbùkún náà fi dá padà fún. Ní ìlọ́po ìlọ́po, gbogbo táyé gbà lọ́wọ́ mi, Olúwa ẹ dá padà fún mi. Ìta nílò àlàáfíà, ẹ béèrè fún àlàáfíà yẹn.
Àlàáfíà
Olúwa dá gbogbo ohun rere táyé ti gbà lọ́wọ́ mi, Olúwa ẹ dá padà. Ẹ̀tọ́ mi táyé gbà lọ́wọ́, Olúwa ẹ dá padà.
Dá padà, dá padà, dá padà.
Ẹ̀tọ́ mi láti táyé gbà lọ́wọ́, Olúwa ẹ dá padà. Ilé mi táyé gbà lọ́wọ́, Olúwa ẹ dá padà. Àwọn ọmọ mi táyé gbà lọ́wọ́, Olúwa ẹ dá padà. Ọmọ tó gbọ́ràn yẹn, ayé ló gbà, ẹ dá, ẹ béèrè pé Olúwa dá padà fún mi.
Dá padà, Ọlọ́run.
Ìdílé tó láyọ̀ yẹn, ayé gbà ní, sọ fún Ọlọ́run, Olúwa dá ìdílé mi padà, dá ìgbéyàwó mi padà fún mi, dá ògo mi padà fún mi. Kí láyé já gbà lọ, ẹ dá Sárà padà fún Ábúráhámù. Torí pé èmi náà ti béèrè fún àánú ní wákàtí yìí, mo ti béèrè fún àánú gbogbo àṣìṣe ìgbésẹ̀ tí mo gbé. Ohun rere tó ti jí lọ nínú ayé mi, dá padà. Bí ọkọ ẹ láyé jí lọ, tètè gbé padà ó. Olúwa dá ọkọ mi padà fún mi, dá ọmọ mi padà fún mi, dá ògo mi padà fún mi, dá iṣẹ́ mi padà fún mi, dá iṣẹ́ ìránṣẹ́ mi padà. Olúwa, mo fẹ́ ṣe ọdún, fún mi ní bónọ́sì ọdún. Ẹ já béèrè. Olúwa, fún mi ní bónọ́sì ọdún. Christmas gift, Olúwa fi fún mi, fún mi ní bónọ́sì ọdún, fún ọmọ mi ní bónọ́sì ọdún. Nǹkan tó ní ká nílò fún bónọ́sì ọdún ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Gbàdúrà fún ẹlòmíràn ilé, ẹlòmíràn mọ́tò, ẹlòmíràn àlàáfíà, ẹlòmíràn ọmọ, ẹlòmíràn iṣẹ́ rere, ẹlòmíràn ìwé ìgbélùú. Sọ fún Ọlọ́run, mo fẹ́ ṣọdún, fi lẹ́tà ayọ̀ mi ṣọdún fún mi. Lẹ́tà ayọ̀ mi, Olúwa fi ṣọdún fún mi. Yes, lẹ́tà ayọ̀ mi fi ṣọdún fún mi. Béèrè tiẹ̀ tó ní ká kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní, tèmi lèmi ń béèrè yẹn. Lẹ́tà ayọ̀, lẹ́tà ojúrere àtànú, Olúwa fi ṣọdún fún mi àtẹ̀mí àtàmọ́ mi. Màkàórí kàṣímà màórí kàṣíntúrí kàṣímà káórí kàṣárí káórí kàṣíntúrí kàṣímà káórí kàṣíntúrí kàṣímà. Jésù Kristi Olúwa wa. Amen. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Gbogbo ń ta dìmọ́ ta dìmọ́ kò tó ń dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú, k'Olúwa kó dáná sun nínú ayé wa. Ẹ̀mí mọ́ kó gbà dànù nínú ayé wa in the name of Jesus Christ. Agbára gbogbo ẹ̀mí lọ́tì, k'Olúwa kó fọ́ títí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo ohun ìkọ̀kọ̀ tó ń bẹ nínú ayé wa, k'Olúwa kó gbà lọ́wọ́ wa. Irọ́ pípa ni, èké ìṣe àìsòótọ́ ni, k'Olúwa kó dáná sun nínú ayé wa. Ẹ̀mí ìgbọ́ràn sí ìtọ́nà Ọlọ́run kó wọnú ayé wa. Agbára láti máa farabalẹ̀ láti gbóhùn Ọlọ́run, k'Olúwa kó gbé wọ̀ wá. Ẹ̀mí ìgbọ́ràn pípé, k'Olúwa kó dá kó gbé wọ̀ wá. Gbogbo ohun tá ti fi ìwà ẹ̀ṣẹ̀ tó ti fi gbà lọ́wọ́ wa, ẹ̀mí mọ́ dá padà fún wa lódindi. Ẹ̀mí mọ́ dá padà, ẹ̀mí mọ́ dá padà, ẹ̀mí mọ́ dá padà. Àkọ́ ipò orú ọ̀rọ̀ rẹ mú ọ lára dá, Olúwa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa mú ọ lára dá nínú ẹ̀mí, nínú ara, in the name of Jesus Christ. Olúwa mú wa lára dá nínú ẹ̀mí, nínú ara, in the mighty name of Jesus Christ. Olúwa, gift ọdún, Olúwa fi fún wa. Gbogbo tó ti bẹ́ẹ̀ fún gift ọdún, ẹ̀mí mímọ́, Olúwa fi lé wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ̀mí mọ́ Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó dáàbò wa tọmọtọmọ, tilétilé wa. Gbogbo alamajọ ké happy new year. Àtàtà wà níbí, àtàtà ìmáa wò ní gbogbo àtàtà wà Nàìjíríà tó wà lókè òkun, bọ́lọ̀ ń ṣe ń bẹ tẹ́mi ń bẹ ẹnu happy new year, hallelujah, happy new year. Olúwa fi kún ẹnu ẹnì kọ̀ọ̀kan wa in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ já gbàdúrà ní ìṣọ̀kan lórí prógámù Friday. Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ di eégún tó ń bẹ lórí fídì tá a fẹ́ lò yẹn, kí àrà náà kó wọ ọbẹ̀ lọ kó sán pa wọ́n.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ di eégún, gbogbo àwọn àgbàgòdògbà, gbogbo àwọn agbára lálẹ̀ Tó fẹ́ dí ìwà láyọ̀ Ọlọ́run lórí field tá ti ń lò yẹn, àrá náà kó wọbẹ̀ lọ, kó sán pa wọ́n. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè, ó ké pè yín. Àrá náà, àrá náà, àrá náà, àrá náà, àrá náà, àrá náà, àrá náà. Ẹnikẹ́ni tó sọ ìdégún, tó sùn sórí field yẹn, àwọn àgbàgbọdọgbà, àwọn alálẹ̀ òkùnkùn tó ní àwọn ò ní fàyè gba Ọlọ́run. Ọlọ́run ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtà tó tẹ̀dó sínú ẹ̀. Kí lẹ̀ ń dúró ṣe? Ọba ọba fẹ́ gba ògo, àrá náà kó sọ pa yín, àrá náà kó jó yín rúrú, àrá náà kó run yín dànù.
Iná, iná Ọlọ́run
Ilé iná orí pẹpẹ kó jó yín dérú. Màkúrì kẹsìríkà, ìkọ̀kan nínú yóò gbọ́dọ̀ yọ, ìkọ̀kan nínú yóò gbọ́dọ̀ kúrò. Gbogbo ẹ̀yin àgbàgbọdọ̀gbà tẹ́ ń bẹ nínú igbó ọ̀rà, tẹ́ ń bẹ ní òkàbíyè, tẹ́ ń bẹ ní àmì kanlẹ̀, tẹ́ ń bẹ lórí field yẹn, irọ́ lẹ pa. Àrá náà kó run yín dànù. Ilẹ̀ kó lanu kó gbé yín mì, ilẹ̀ kó lanu kó gbé yín. Gbogbo àwọn tó fẹ́ dí Mósè lọ́wọ́, ilẹ̀ lanu gbé wọn mì ní. Ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ẹ lè dí ògo wa lọ́wọ́, ẹ lè dí ire wa lọ́wọ́, torí pé bàbá mi ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ìsìríkà oríkà santa kóríkà ṣímà, ìsìríkà oríkà santa oríkà ṣímà ká oríkà santa oríkà ṣímà. Gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé tó tí èṣù fẹ́ lò láti má jẹ́ kí ṣọ̀kan kó farahàn, ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé, Olúwa ẹ kọ sí wọn, Olúwa ẹ ṣẹ̀rùbà wọn, ẹ̀mí mọ́ ṣẹ̀rùbà wọn, Olúwa ṣẹ̀rùbà wọn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dé èèyàn lọ́wọ́ láti gba ògo ní ọjọ́ náà. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ dín lọ́wọ́ láti pín ire wa fún wa ní ọjọ́ náà. Ayọ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí field ẹ. Ayọ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ẹ̀yin ogun ọ̀run tẹ̀ ń ṣe lórókè dà, ẹ sọ̀kalẹ̀ sórí field ẹ. Ẹ máa ṣẹ́ bẹ̀ ní 24/7 títí a máa fi ṣe tán. Òjò gbọ́dọ̀ dí wa lọ́wọ́, ọkùnrin, obìnrin ò gbọ́dọ̀ dí wa lọ́wọ́ ní ọjọ́ yẹn gangan. Jẹ́ kí àdúgbò yẹn kó mì tìtì.
Àmín Jésù.
Ọjọ́ sí Paul and Sala sílẹ̀ tílẹ̀ ṣe kí ni típìlẹ̀ ilé mì tìtì, jẹ́ kí àdúgbò yẹn mì tìtì, kó mọ̀ pé yes, Ọlọ́run sọ̀kalẹ̀. Olúwa ṣe rẹ́ lógo. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jọ̀ọ́, the last prayer, ẹ má bínú, ẹ bá mi gbàdúrà. Gbogbo àwọn tọ́lọ́run ń lò lórí òkè yìí láti January títí di àkókò yìí, gbogbo àwọn tó ń jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yẹn kó mọ àìní, gbogbo ẹnikẹ́, gbogbo àwọn tọ́lọ́run lò fún mi tó jẹ́ kí n dárú ẹrù yẹn mọ́, nínú àdúrà ni, nínú ìgbìmọ̀ràn ni, nínú ìsọ́pọ̀ ni, àwọn tó ń lọ ń fi gbogbo tó ń fi àkókò sílẹ̀ lọ ra nǹkan káàkiri, àwọn tó ń fi owó sílẹ̀, kí èmi mọ́ fúnra ẹ̀ kó bá ìní ẹnì kọ̀ọ̀kan pàdé, kí Ọlọ́run kó ṣọdún fún wa. Ẹ jẹ́ bá mi gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Mo ké pè lórí gbogbo àwọn tẹ́ ń lò lórí òkè láti January títí di ọjọ́ December yẹn. Ah, ah.
Ohun ní wọn
tó ń bẹ̀rù wíwo yìí tó ń dàgbà lórí mi tí mi ò dárú mọ́.
Kó sí wọn nínú.
Tí ẹ̀yin Ọlọ́run dẹ̀ fi ń jèrè ara ẹ̀ nínú àárín wa, Olúwa bá mi súre fún wọn.
Kó wọn fi gbogbo ẹ̀ dá.
Bá mi súre fún gbogbo wa látòrí ìbẹ̀rẹ̀, lórí àwọn ọmọ wa, lórí ọkọ, lórí aya ni, àwọn tó ń lo àkókò wọn, tó máa ń lọ sọ́jà, lọ sí lọ ṣe léyìí, lọ ṣe tọ̀hún, àwọn tó ń fi owó wọn sílẹ̀, àwọn tó ń gbàdúrà, àwọn tó ń ní ìṣọ̀kan pẹ̀lú wa, tó ń gbà á nímọ̀ràn. Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa súre fún wa, Olúwa ṣọdún fún wa, Olúwa gborí wa sókè, fún wa ní ìsinmi káàkiri o. Olúwa tù wá lára, fàánú bẹ̀ wá wò. Bá ṣe wọnú ọdún tuntun lọ, ṣọdún fún wa o. Jẹ́ kí ayé ẹnìkọ̀ọ̀kan kó kún mí tẹ́fẹ́ kẹ́nikẹ́ni kó yọ kúrò. Gbogbo ẹni tí ọkàn wa ṣe déédéé, tí ayọ̀ wa ń kún pẹ̀lú orí òkè, tá à ń bá orí òkè rìn pẹ̀lú ìṣọ̀kan. Ah, Olúwa ṣó má ní gbàgbé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jẹ́ kí ogun jíjà kó dópin. Mo dúpẹ́ pé Ọlọ́run ti ṣe. Ògo ní forúkọ yín. A fẹ́ lọ sùn báyìí. Olú ẹ jẹ́ á sùn láyọ̀ àtàlàáfíà, fi rán ọrùn hàn wá, bá wa sọ̀rọ̀, fi òpin sógun jíjà wa, jẹ́ kí ìjà wa kó dópin, kí orin hallelujah kó kún ẹnu wa, kí ààbò Ọlọ́run kó dájú lórí ayé wa. Ẹ̀rí ńlá ọ̀rọ̀ wa máa já sí o, ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
The Lord is good all the time. Ẹ jẹ́ àyà kúrò nínú mo ti kàṣọrọ̀ ọ̀fẹ́. By the grace of God, ní ọjọ́ Friday nínú Zoom báyìí la máa ti pàdé o.
Amen.
Àwọn tá wà nínú London, aago 9 ló máa jẹ́ lọ́dọ̀ wa. Àwọn tá wà Nàìjíríà máa jẹ́ aago 10.
Àwọn tó wà ní South Africa, ó máa jẹ́ aago 11. Àwọn tó wà ní Amẹ́ríkà, ó máa jẹ́ aago 4 ìrọ̀lẹ́. Ọlọ́run á dẹ̀ darapọ̀ mọ́ gbogbo wa. Gbogbo wa la máa rí àánú Ọlọ́run. Òun á fọhùn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ.
Amen. Amen.
Ẹ jẹ́ ká wà nínú tún the same link kan náà la máa lò. Link tọ́lọ́run fún wa lórí òkè náà la máa lò, òun náà la máa fi wọlé. Ká dẹ̀ múra láti wá pàdé ọba àwọn ọba o, kì í ṣe aṣọ tá à ń wọ̀ nílé tá à ń wọ̀ lọ bí iṣẹ́. Ẹ jẹ́ ká wé gèlè wa bá iṣẹ́ ńlá sí i, á dẹ̀ máa wà nínú fídíò. Ká rí ká ṣe kí ni o, kí ọba àwọn ọba, ká wá kí ọba àwọn ọba. Kó kú iṣẹ́ nínú ayé wa, kó dẹ̀ fi ire lé wa lọ́wọ́. Tá bá dẹ̀ ń bọ̀, gbogbo nǹkan tá a fẹ́ já kọ sínú prayer request wa, ká mú lọ́wọ́, ká máa wò bá ṣe yin Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ bá máa kà á, tó dẹ̀ bá máa dá a lóhùn nìyẹn. Ẹ̀rí lọ̀rọ̀ wa máa já sí o.
Àmín Jésù.
In the name of Jesus Christ, ó ti dára fún wa. God bless you all. Ẹ jẹ́ àṣẹ ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Jésù Kristu.
Ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì wá, kó pa á láyà mọ́ tó sì ní Olúwa.
Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever.
Àánú yóò máa gbogbo a sì máa gbélé Olúwa láyé láéláé.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù. Akọ́mọ̀nà wa. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú, nítorí àkókò ojú rere mi ti dé, nítorí àkókò náà ti dé.
The Lord shall arise and have mercy upon me, my husband, and our children for the times of
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi, yóò fún mi ní ìsinmi lọ́wọ́ ìjà, yóò ṣàánú fún mi.
my husband and our children for the times of favor us the set time is now. The Lord shall arise and have mercy upon me, my husband, and all our children for the time to favor us where the set time is now in the name of God the Father, the Son, and the Holy Spirit in Jesus' mighty name.
Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àánú, yóò fi ojú àtàánú wọ̀ mí, yóò fi mí ní ìsinmi lọ́wọ́ gbogbo ìjà káàkiri, á tù mí lára, torí àkókò mi ti dé, nítorí àkókò náà ti dé.
Amen. Amen. In Jesus' name. Fire.
Amen. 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 In Jesus' name. Fire. Ẹ jẹ́ kí hallelujah mẹ́ta tó rinlẹ̀, ìkan fún bàbá, ìkan fún ọmọ, ìkan fún ẹ̀mí mímọ́, torí pé wọ́n kọ́ wa ní ọ̀rọ̀ yìí, ó dẹ̀ fi ìbùkún ọ̀run lé wa lọ́wọ́. Praise God.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord is good.
All the
All the time.
All the time.
Thank you, Jesus.
Thank you, Jesus. Ẹ ṣé adúpẹ́ ma, God bless you.
Go with us. O. Ẹ ṣé o. God bless.